Àwọn yóò dúró wámúwámú láti pèsè ààbò ṣáájú àti lẹ́yìn Ọ̀ṣun Òṣogbo, ọdún Ọ̀ṣun Òṣogbo. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Punch tó ti mú kókó yẹn náà lèmi náà ti fẹ́ fa ilé ìjáde tó sọ pé látàrí ìdìbò tí ó wáyé lọ́dún 2026 nípínlẹ̀ Èkìtì, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC wọ́n mọ̀ ti sọ ọ́, wọ́n ní 40 mílíọ̀nù ó ní fọ́ọ̀mù tí ẹni tó bá fẹ́ díje dupò ó ní ó gbà ó, ṣùgbọ́n wọ́n wá ṣètò ẹ̀dínwó fáwọn ọ̀dọ́ àtàwọn obìnrin.
Gómìnà Adémọ́lá Adélékè ó tẹ bàálù létí lọ sí orílẹ̀-èdè USA láti kópa níbi ètò ìgbéyàwó Davido. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Bí Punch ṣe ń Punch ló tún Punch eléyìí náà wípé ẹgbẹ́ òṣèlú APC, àwọn tí ọ̀rọ̀ gbèrú nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Kano ní àmọ̀ ti fọwọ́ sí ìyànsípò Tinubu fún sáà kejì o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Ìpínlẹ̀ Èkó ni ìròyìn yìí ti jáde wá o. Ilé ẹjọ́ kan tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ló ti fi arákùnrin kan sí gbàgà o, tí wọ́n fẹ̀sùn kàn wípé ó máa ń ṣekú pa ọmọnìyàn tí wọ́n pe orúkọ rẹ̀ ní Olórí Ẹ̀ṣọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Jẹ́ńtà kọ́sọ́ sínú ìwé ìròyìn Daily Post níbi tí ìròyìn eléyìí wà tó sọ wípé ọmọkùnrin olórí agbésùnmọ̀mí ní Bello Turji, òun náà ló mọ̀ ti sọ wípé òun mọ̀ ju wọ́jú sẹ́lẹ̀ báyìí o, gẹ́gẹ́ bí ó ti ń fi àwọn nǹkan ìjà ogun bó ṣe ń kó wọn lẹ̀, bẹ́ẹ̀ náà ló tún fi àwọn tí ó ti wà nígbèkùn rẹ̀, bẹ́ẹ̀ náà ló ń fi wọ́n sílẹ̀ o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Gómìnà Ṣèyí Mákindé wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló fohùn lédè wípé láti inú oṣù kẹsàn-án ọdún 2025 tí a wà yìí, àwọn ò ní ṣe àfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe míì tuntun láì jẹ́ wípé àwọn parí gbogbo èyí tí àwọn ti bẹ̀rẹ̀ rẹ̀, torí pé aláṣeyọrí là á kí, ẹnìkan kì í kí aláṣetì. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Daily Post lẹ́yìn tí jáde níbi tí Ọmọyẹlé Sowore tó ti ń sọ ọ́, ó ní ìṣèjọba rere ní Nàìjíríà nílò, kíkàn ṣe pé kákan máa gbé láti gun kan sí gun míì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí tó ṣàlàyé pẹ̀lẹ́kùtù bí ẹni tó mọ̀rọ̀ ṣé ọ̀rọ̀ tó bá sojú ẹni kì í kọsẹ̀ létí ẹni. Àwọn ẹ̀yà Ìgbò àwọn náà wọ́n kúkú fi ọmọ oyè jẹ tí wọ́n pèsè ọmọ oyè ní ọjọ́ kan, ṣùgbọ́n kì í ṣe ọdún 2027 yìí o. Umahi ló fohùn léde. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Post náà ló post eléyìí nínú ìwé ìròyìn Daily Post náà ti ń post ẹ̀ níbi tí Peter Obi ti ń ṣe àpafẹnujẹ́wọ́ wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé èmi gẹ́gẹ́ bí ẹnìkan èmi ò mọ̀ jí àpótí ìdìbò rí, ń bá wọn ríìgì ìbò rí, bẹ́ẹ̀ sì ni ń bá wọn ṣàtìlẹ́yìn fáwọn ọmọ gànfẹ̀rí láyé mi. Peter Obi ń ló sọ bẹ́ẹ̀ o.
Nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Mine ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Gómìnà Ṣèyí Mákindé ló ti buwọ́lu àtúnṣe ojú òpópónà tó ti di kòtòkòtòkòtò ní ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní ìlú Ọ̀kákà sí Igbójàyè. Ìwé ìròyìn Ọ̀yọ́ Mind ló kọ ìròyìn náà jáde.
Ìwé ìròyìn Vanguard ló fa ilé iyọ̀ fódà láàárọ̀ yìí tó sọ pé bọ́mọ ẹni bá dáa káwé o, kì í ṣe pé ká fi ṣàyà. Wọ́n ní ẹ wá wo ọmọ ọdún 17 yìí, Nafisa Aminu, ẹni tí ó gbégbó rókè nínú ìdíje lórí èdè ìbò tó yẹ pé òun ni tó ṣe ipò kínní láàrin àwọn orílẹ̀-èdè 79. Ọmọ ilẹ̀ wa ni o, ọmọ ẹni dáa ó yẹ ká fi hàn yé.
Ó dà bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Kọ́lọ́run gbà wá lọ́wọ́ ìṣẹ̀lẹ̀ ìjínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà o.
Àmín.
Àwọn adèhámọ́ra ogun tí ẹnikẹ́ni kìtì mẹ́yẹ tó ṣe wọ́n báyìí ni wọ́n jí òṣìṣẹ́ fásitì ìpínlẹ̀ Ondo méjì gbé o. Àwọn ọlọ́pàá wọ́n sì dóòlà ọ̀kan nínú wọn. Báwo ló ṣe rìn ẹ́ ò gbọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ìwé ìròyìn Vanguard ló fa ilé ìjáde láàárọ̀ tó sọ wípé ṣé ẹ rí ọ̀dọ́ wa báyìí, ibẹ̀ ní ṣubú Tinubu ni ó ti máa bẹ̀rẹ̀ lọ́dún 2027, kìí ṣe ní síìpù o. Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní apá ìwọ̀ oòrùn gúúsù lẹwa Nàìjíríà ń ló sọ bẹ́ẹ̀ o, tí ẹni tí ó gbẹnu wọn sọ̀rọ̀ Ọláníyì tó sọ̀rọ̀ ọ̀hún jáde.
Nínú Ìwé ìròyìn Leadership ni mo ti fẹ́ lídìí ìròyìn jáde o. Àgbáríjọpọ̀ àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú ADC wọ́n máa gba El-Rufai ní ìmọ̀ràn wípé kó ṣọ́ra lórí ìgbésẹ̀ tó ń gbé láti gba ìṣàkóso adarí ẹgbẹ́ ọ̀hún mọ́ àwọn lọ́wọ́. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde.
Ẹ wò ó, tó bá dọdún 2027, Tinubu nìkan la ṣàfẹ̀yìntì fún, kìí ṣe gbogbo àwọn olóṣèlú yòókù. Ẹgbẹ́ òṣèlú PDP ìpínlẹ̀ Ògùn àwọn náà ní àmọ̀ sọ bẹ́ẹ̀ jáde pé Tinubu nìkan látìlẹ́yìn àwọn wà fún o, kìí ṣe fún gbogbo àwọn olóṣèlú yòókù o, tó bá dọdún 2027.
Tó àwọn kókó yìí àti kókó míì ní a máa mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin ará ilé. Eléyìí náà là ṣe ń kí yín kú ojúmọ́, gbogbo etí tó láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ìkànnì alàlújá, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n. Ìlú òkè òla lé tipátipá sí bí ẹni akàn lérè bí ẹni afèrè kan ta dúró déédéé tá a sì ń ṣe kinní ọ̀hún ṣe ti gbogbo ọmọ ẹ̀dá ayé. À ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. A kú àjísóde lónìí, òní ọjọ́ àánú, ọjọ́rú náà kọ́hùn, àìkú ajé ìṣẹ́gun, ọjọ́rú ọjọ́bọ̀ ẹtì àbámẹ́ta, òní lọ́jọ́rú o. Láṣẹ Èdùmàrè, ire wa yóò rú ú, yóò sì tó wa lọ́wọ́.
Àmín, àmín.
Torí pé àgbàrá kì í fodò kọjá, ire wa kò ní fò wá ru ní òwúrọ̀ láyọ̀ tòní.
Àmín àṣẹ.
Bá a ṣe ń jí lọ sí ẹnu iṣẹ́ òòjọ́ wa, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, etí yín ẹ ó fi gbọ́ re o.
Àmín àṣẹ.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú mọ́tò yìí, láṣẹ Èdùmàrè, igbó kò ní di ọ̀nà, bẹ́ẹ̀ ni ọ̀nà kò ní di igbó mọ́ yín lọ́wọ́.
Àmín. Àṣẹ, àṣẹ.
À ń kí yín o lówùúrọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́, ẹ kú ìdarapọ̀ mọ́ wa ní ìkànnì CP 9.1 FM, ìkànnì alàlújá tó ń lọ níwájú tí gbogbo àwọn yòókù tí wọ́n ń ṣe kábíyèsí, torí pé kábíyèsí là ń kí ìran ọba aládé nílẹ̀ Yorùbá. Ǹjẹ́ gbogbo kábíyèsí tó ń gbọ́ wa gbọ́ ètò tòní, ìyẹn ìròyìn àjẹmọ́ná, a ṣe kábíyèsí fún yín o. Bẹ́ẹ̀ ni lógun ọ̀fẹ́ là á kí gbogbo àwọn jagunjagun lótùfẹ̀, kára ó le là á kí ìran àgbà ìjòyè nílẹ̀ Yorùbá. Ara yín yóò máa le, ara wa yóò máa le, kò ní lè nílé takọ tẹ̀ra kúrapá máa ń le.
Àmín àṣẹ.
Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì CP 9.1 FM lẹ́ ń gbọ́ lọ́wọ́.
Àṣẹ Èdùmàrè.
Ká má dé ìnà pẹ́nu, ká má bá kinní ọ̀hún lọ ní ọ̀pẹ́ títí. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jí wa sáyé, tó jí wa sáyọ̀, tó tún jí wa sálàáfíà láàárọ̀ tòní. Ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú níbikíbi tí ọwọ́jà ìkànnì yìí tó bá ń fẹ́ dé, níbi tí ẹ bá ti ń gbọ́ wa. Ká sì mọ́ kí wa pé a kú dédé àsìkò yìí fáwọn tí wọn ò sí ní ọwọ́ àárọ̀, torí ìkànnì tó la gbogbo àgbáyé já. Bí wọ́n ti ń wò wá ní Japan, bẹ́ẹ̀ ni wọ́n ń wò wá lọ Australia.
Ọlọ́run gbọ́.
Bí wọ́n ti ń gbọ́ wá lọ Australia ni wọ́n ń gbọ́ wá ní Saudi, wọ́n ń gbọ́ wá ní Saudi, wọ́n ń gbọ́ wá ní Qatar, wọ́n ń gbọ́ wá ní Canada, wọ́n ń gbọ́ wá ní USA.
Bẹ́ẹ̀ ni. Gbọ́ wa ní USA.
Ó kárí abẹ́rẹ́ kéré, kò mọ̀ ní bàjẹ́ fún ọ láíláì.
Àṣẹ o.
Ká mọ̀ kí gbogbo apá akúdédé àsìkò ibi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ wá, torí pé kí ni wọ́n ní ọjọ́ dé ọjọ́ ń fọhùn, òru dé òru ó ń fi ìmọ̀ hàn ní o, torí kò wá sí ibì kan tí àbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìró wọn la gbogbo ayé já, bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ wọn ó dé òpin ilẹ̀ ayé o, torí inú wọn náà ló ti pàgọ́ fún oòrùn tó yọ̀ bí ọkọ ìyàwó láti sáré ìje. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, torí kò sí ibì kankan tí ó farapamọ́ nínú ooru oòrùn. Àfàìyọ oòrùn ni òótọ́. Oòrùn bá ti yọ báyìí, gbogbo ayé ni ó mọ̀ pé oòrùn jáde. Àti dé làárọ̀ yìí ò gẹ́gẹ́ bí ìṣe wa, àti gbé kinní ọ̀hún dé. Bẹ́ẹ̀ tí mọ̀ ọ́ jẹ, bẹ́ẹ̀ tí mọ̀ ọ́ jẹ náà láti fẹ́ sáàfù yín láàárọ̀ tí ní kẹ́ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ máa fetí gbéyàwó ọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì látẹnu àwọn ọmọlé elédè tó mèdè pè lójúmọ́ tòní. Akíyín o, akíyín, alùyín lọ́gọ̀ ẹnu. Ẹ̀yin ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ máa fetí ko lọ́kọ̀ọ̀kan èjèèjì látẹnu wa. Ọláyẹmí Oyèlékè lórúkọ tèmi. Ká máa wọnú ìròyìn ọ̀hún lọ́kọ̀ọ̀kan èjèèjì. Abẹ́rẹ́ kéré àbí kí ló ní mo wí?
Káwọnú kínní ọ̀hún láláì ní fà àkókò ṣòfò, láláì ní dáradúró lábẹ́ bó ṣe lè kó mọ́, torí pé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. Ṣe ìgbàgbé wípé ọ̀tún ìròyìn là ń mú wá, torí pé ọ̀tún lọ́jọ́ yọ, ọ̀tún lòrùn ràn, ọ̀tún lòṣùpá ń jáde lálẹ́dí ọ̀run. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Àgbáríjọpọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti fohùn léde báyìí o, ṣé ti àwọn olùgbé ìpínlẹ̀ náà, pàápàá jùlọ ní ìlú Òṣogbo, wípé kí wọ́n fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, a ó pèsè ètò ààbò tó mọ́yán lórí, Àti ètò ààbò tó dúró déédéé ṣáájú àti lẹ́yìn ọdún Ọ̀ṣun Òṣogbo. Àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ni wọ́n ti fi àwọn òṣìṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ wọn tí wọ́n tó 500 níye, wọ́n ti fi ṣọwọ́ o sí ìlú Ọ̀ṣun, sí ìlú Òṣogbo látàrí ọdún Ọ̀ṣun Òṣogbo èyí tó fẹ́ wáyé. Nínú àtẹ̀jáde kan tí ọ̀gá àgbà àti agbẹnusọ iléeṣẹ́ náà tó fi léde, ìyẹn Yusuf Abbas, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun. Ó jẹ́ kí àwọn olùgbé ìlú ọ̀hún àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun wípé àwọn yóò pèsè ètò ààbò tó dúró déédéé látàrí bí ogunlọ́gọ̀ àwọn ènìyàn bí wọ́n ṣe máa ń fojú sẹ̀yẹ àtàrí níbi ọdún Ọ̀ṣun Òṣogbo. Gẹ́gẹ́ bó ṣe wí, Abbas ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ yìí pé 500 àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ni àwọn ti fi ṣọwọ́ káàkiri kọ̀rọ̀kọ́ndù ìlú ìṣẹ̀ǹbáyé ọ̀hún tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó gba ẹnu sọ fún ọ̀gá àgbà pátápátá fún ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn yẹn, ọ̀gbẹ́ni Adékúnlé Ọmọyẹlé. Ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ yìí pé gbogbo àwọn kọ̀rọ̀kọ́ndù àti àwọn ẹsẹ̀ kùkú tó wọ ìlú ìṣẹ̀ǹbáyé ìlú Òṣogbo ni àwọn yóò pèsè ètò ààbò tó dúró déédéé kí àwọn ènìyàn kí wọ́n fọkàn balẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde, ẹ lè mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Jẹ́ mẹ́lẹ̀ yìí látinú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, torí wọ́n ní pé tígi bá rí lugi tó kí ẹ̀ ń gangan ni àákọ́ mú o, torí eléyìí náà ló ń sọ wípé ṣé ẹ rí ohun tí Nàìjíríà nílò lásìkò yìí, ìṣèjọba rere ní kìí ṣe kákàn mọ́ yí ààrẹ láti apá abìkan sí apá abìkan. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Ẹni tí ó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn Ọmọyẹlé Sowore, òun náà ló ti wá bu ẹnu àtẹ́lu bí wọ́n ti ń ṣe tí wọ́n kàn yí ọ̀rọ̀ ààrẹ ilẹ̀ Nàìjíríà láti igun kan, bóyá láti apá àríwá sápá gúúsù àbí láti apá ọ̀tún sápá òsì. Ó sọ pé ṣé ẹ rí tí Nàìjíríà nílò gangan, ìṣèjọba rere ni. Sowore ló sọ̀rọ̀ yìí lọ́jọ́ Ṣẹ́gun nígbà tí ó farahàn lórí ètò orí amóhùnmáwòrán kan tí ó ti ń sọ ẹni tí ó díje dupò ní fún ipò ààrẹ nígbà kan rí, òun náà ló sọ. Ó sọ pé ohun tí ó yẹ kí àwọn ọmọ Nàìjíríà kí ó máa wù wọ́n, tó yẹ kó máa mumú láyà wọn, òun náà ni pé ta ni ó ṣe ilẹ̀ Nàìjíríà dáadáa, ká mọ̀ tiẹ̀ wá wo ibi tí ó ti ń bọ̀. Ó sọ pé ká sọ pé òun tiẹ̀ ní ààrẹ rere ńlẹ̀ Nàìjíríà tó lè ṣèjọba rere, ta ló kàn ibi tó ti wá? Ó ní ṣe rí ibi tí àwọn ọmọ ohun tí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fojú sùn nìyẹn. Ṣe rí ká máa sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀yà pọ̀, igun pọ̀. Ó ní ká máa sọ pé gbogbo wọn ní gbọ́dọ̀ láǹfààní tiwọn. Ó ní kò síbi tí ó gbé adé. Ó wá sọ pé ṣé ẹ rí gbogbo àwọn tó bá nífẹ̀ẹ́ láti di ààrẹ ńlẹ̀ Nàìjíríà náà ló yẹ wọ́n fún láǹfààní o láti jẹ ààrẹ ńlẹ̀ wa Nàìjíríà, láì wo ibi tí wọ́n ti wá, láì wo bóyá ti ẹ̀yà tàbí ti ẹ̀sìn tiwọn. Ìròyìn ọ̀hún kò jù bá ń lọ, èmi náà sì fẹ́ẹ́ fi kún un. Inú ìwé ìròyìn Daily Post ló ti jáde láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn Daily Post tó kà dákẹ́hùn lèmi náà ti fẹ́ mú ìròyìn yìí ó kí n jó eléyìí mọ́ o. Àwọn kan ní jórinjórin jóròyìn jóròyìn ládì lọ́wọ́ yìí lórí ìròyìn àwọn tí wọ́n ó pèsè ọmọ òye sí ipò ààrẹ. Ṣebí ọ̀rọ̀ tó bá sojú ẹni kì í kọsẹ̀ létí ẹni o. Lọ́jọ́ kan àwọn ẹ̀yà Ìgbò àwọn náà wọ́n kúkú pèsè ọmọ òye tí yóò di ipò ààrẹ mú ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n kì í ṣe tọdún 2027. Umahi ló fohùn lédè o. Mínísítà fún iṣẹ́ òde Umahi òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, tó sì ń ké sí ti kéré ti kéré àwọn ẹ̀yà Ìgbò wípé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, torí wípé ètò ìdìbò ọdún 2027 gbogbogbò tí yóò wáyé yìí kì í ṣe láti pèsè ọmọ òye lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ọ̀rọ̀ kan tí ẹni náà tó fi léde, òun ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn alẹ́nulọ́rọ̀ ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ ṣàtìlẹ́yìn fún Tinubu, kì í ṣe wípé àwa náà ò ní pèsè ọmọ òye, ṣùgbọ́n kì í ṣe tọdún 2027 gẹ́gẹ́ bó ṣe wí. Mínísítà náà ló ṣàpèjúwe ìṣèjọba rere àti àdìsọ́kàn tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo àti láti jẹ́ kí afẹ́fẹ́ àlàáfíà kó máa fẹ́ lẹ́lẹ́lẹ́, láti dá iṣẹ́ kalẹ̀ àti láti jẹ́ kí ìdàgbàsókè orílẹ̀-èdè yìí kó dúró bó ṣe yẹ kó dúró. Ó ní ẹni tí òye òṣèlú bá yé Yóò mọ̀ wípé ìṣèjọba tó wà lóde yìí kì í ṣe onímọ̀ tara ẹni nìkan, àti wípé ó ní àfojúsùn rere fún ti kéré-ti-kéré ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n sì ṣàtìlẹ́yìn, kí wọ́n fìgbànú kan sọ̀já, kí wọ́n gbárùkù ti ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n fi ọwọ́ sọ owó papọ̀ pẹ̀lú rẹ̀ o, torí pé àgbájọwọ́ báyìí là fi sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Kí wọ́n pàmọ̀kọ̀ fohùn ṣọ̀kan láti tún gbé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu dé orí ipò ààrẹ kó lè máa tẹ̀síwájú lórí iṣẹ́ tó ń ṣe lọ́dún 2027. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí bẹ̀ ni àti ìròyìn lè tó sọ pé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Èkìtì náà ní àmà ti fi àtẹ̀léde kan já síta lánàá tí ó ń sọ nípa gbogbo àwọn akitiyan wọn àti bí wọn ó ṣe máa ṣe kí ètò ìdìbò ti gómìnà tí ó wáyé lọ́dún 2026 kí ó tó tẹnubodò. Ẹgbẹ́ ọ̀hún ó náà ni ó ti wá fi owó pé ó wù mí pé mo fẹ́ di ọmọ oyè àti pé mo fẹ́ gba fọ́ọ̀mù, wọ́n ti fi ìta báyìí o, tí wọ́n sì pé méjèèjì ní 50 mílíọ̀nù náírà, tó fi jẹ́ pé wọ́n wá fi àwọn oríṣiríṣi àwọn ohun tí ó lè fanimọ́ra wọ́n fi sí o. Lára àwọn tí wọ́n fi sí náà ni pé wọ́n ya àwọn owó kan sọ́tọ̀ tí wọ́n sọ pé àwọn tó bá jẹ́ obìnrin àti àwọn tí wọ́n bá jẹ́ àkàndá ẹ̀dá tí wọn ò ní san. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi ẹ̀dínwó ìdá 50% ní wọ́n fi ilẹ̀ o fáwọn ọ̀dọ́ láti ọmọ ọdún 25 sí ọmọ 40 ọdún, gẹ́gẹ́ bí timetable ọ̀rọ̀ tí wọ́n fi jáde tí wọ́n fi síta lọ́jọ́ Ṣẹ́gun ní olú ilé ẹgbẹ́ náà láti ọwọ́ ẹni tí ó jẹ́ bí akọ̀wé ìpolongo Suleiman Muhammadu Argungu. Òun náà ni ó sọ, ó fi gbogbo àwọn tí wọ́n mọ̀ ṣe kó tó di pé àwọn gbogbo akitiyan ètò ìdìbò kó tó di pé ó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó fi síta ní ó sọ wípé àwọn fi síta ní ọjọ́ Jímọ̀ tí í ṣe ọjọ́ 26 oṣù keje nínú ọdún 2025. Ẹgbẹ́ náà sọ wípé àwọn ti fi wípé títa fọ́ọ̀mù àti pé ó wù mí mo fẹ́ jẹ ọmọ oyè wípé yóò wá bẹ̀rẹ̀ ní rabaji gan láti ọjọ́ ajé Monday tí í ṣe ọjọ́ 26 oṣù kẹjọ nínú ọdún 2025 yìí. Ó wá sọ, wọ́n sọ wípé gbogbo bí ó bá ṣe ń lọ nínú ẹgbẹ́, nínú ìwé ìfowókọ́lẹ̀ àwọn ọmọ ẹgbẹ́ àti gbogbo àwọn tí ó lẹ́tọ̀ọ́ láti dìbò nínú ìdìbò kí wọ́n yan ọmọ oyè, òun náà ni àwọn ó yẹ̀wò tí ó sì wáyé ní láti ọjọ́ ajé Monday ọjọ́ 29 oṣù keje tí ó fi di ọjọ́ Ẹtì ọjọ́ 9 oṣù kẹjọ ọdún 2025 tá a wà nínú ẹ̀ yìí. Wọ́n wá sọ, wọ́n sọ wípé ṣé ẹ rí fọ́ọ̀mù yìí, òun náà ni ó wà ní títà fún àwọn tó bá nífẹ̀ẹ́ sí láti ọjọ́ 26 oṣù kẹjọ tí títà rẹ̀ yóò sì máa wá sópin ní ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún 2025 yìí. Ìròyìn ọ̀hún ó sì gùn torí bí wọ́n ṣe máa fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, tí wọ́n ṣe máa ṣe kòmẹ́sì ó yọ gbogbo ẹ̀ náà ni wọ́n sọ síbẹ̀. Ṣùgbọ́n tó bá wù láti ka ìròyìn ọ̀hún síwájú, ẹ̀yin náà náwó ẹ múwèé Punch, ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀, kẹ́ ẹ kà á síwájú sí i.
Ẹ má ṣe wá gómìnà Adémọ́lá Adélékè káàkiri, kò sọnù, bẹ́ẹ̀ ni àjà ò gbé o. Ó lọ sí ìlú òyìnbó ni láti kópa níbi ètò ìgbéyàwó Davido. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan èyí tí ẹgbẹ́ òṣèlú alátakò fún gómìnà tó wà ní orí ipò ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tí wọ́n ti ń fojú ṣèyí àtàrí pé níbo ni gómìnà Adémọ́lá Adélékè, níbo ló wà o. Ìdí rèé tí agbẹnusọ fún gómìnà náà tó fi fohùn léde o wípé gómìnà títí ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ó ti tẹ bàálù létí lọ sí orílẹ̀-èdè United States láti kópa níbi ètò ayẹyẹ ìgbéyàwó ìbátan rẹ̀ tó jẹ́ ìràwọ̀ olórin orílẹ̀-èdè àgbáyé David Adeleke, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Davido. Nínú ọ̀rọ̀ náà tí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀, Davido ló fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú olólùfẹ́ rẹ̀ Chioma ní orílẹ̀-èdè USA ọ̀hún ní Florida, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe jábọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ fún gómìnà Adémọ́lá Adélékè Ọláwálé Rasheed tó fi léde. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ lánàá ọjọ́ Ìṣẹ́gun wípé Gbogbo àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n ń wò wípé àwọn ò rí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní ẹ má ṣe wá káàkiri. Bẹ́ẹ̀ ni kì í ṣe wípé àjà ló gbé gómìnà Adémọ́lá Adélékè lọ o, ó lọ sí ìlú òyìnbó láti lọ kópa níbi ètò ìgbéyàwó ìbátan rẹ̀ Davido tí wọ́n fẹ́ ṣe ọ̀hún, wípé gómìnà náà ó sì gun bàálù tó jẹ́ títí ìdákọ́ńkọ́ títí mọ̀lẹ́bí rẹ̀, òun ló tẹ̀lé tí lọ sí ìlú òyìnbó ọ̀hún láti kópa níbi ètò ayẹyẹ ìgbéyàwó Davido tí yóò sì wáyé nínú oṣù tá a wà yìí. Tí ẹ bá gbàgbé, nínú ọ̀rọ̀ tí Ọláwálé Rasheed tó fi léde, ó ṣàlàyé pé láti ìgbà tí gómìnà Adémọ́lá Adélékè tó ti gorípò láti ọdún 2022, ó ní kò tí ì gba ìsinmi lẹ́nu iṣẹ́, ṣùgbọ́n eléyìí tó lọ yìí kò ní pẹ́ rárá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè kópa níbi ètò náà, ẹ lè darapọ̀ mọ́ wọn lórí ayélujára kẹ́ ẹ máa wò ó bí ọkọ àti ìyàwó bí wọ́n sì máa gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ó fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó di inú ìwé ìròyìn Daily Post, níbi tí ìròyìn eléyìí tó sọ wípé ọmọkùnrin agbésùnmọ̀mí tí ń banilẹ́rù jọjọ ni Bello Turji, ó náà ni wọ́n mọ̀ sọ wípé ó mọ̀ ti yọ̀ǹda àwọn nǹkan ìjà ogun rẹ̀, bẹ́ẹ̀ náà ló ti yọ̀ǹda àwọn tí wọ́n jí gbé 32 iná ló fi lẹ̀ gẹ́gẹ́ bí ara akitiyan láti rí i pé àlàáfíà jọba, bí àwọn àgbààgbà ẹgbẹ́ àwọn àgbààgbà nínú ẹ̀sìn Ìsìláàmù ní ìpínlẹ̀ Zamfara bí wọ́n ti ń bá a sọ̀rọ̀ àlàáfíà. Ìkan nínú àwọn àfáà ọ̀hún tí a mọ̀ wípé ó wà nínú ọ̀rọ̀ àlàáfíà ọ̀hún, Musa Yusuf tí gbogbo ayé mọ̀ sí Asadu Sunna, òun náà ló sọ eléyìí o níbi àpéjọ ẹlẹ́sìn kan tó wáyé ní ìpínlẹ̀ ní ìlú Kaduna lọ́jọ́ ajé Monday. Ó sọ wípé ṣé ẹ rí bí gbogbo ẹ ṣe ń ṣẹlẹ̀ yìí, òun náà ní ò ṣe é lẹ́yìn oríṣiríṣi ìpàdé tí àwọn ní nínú oṣù keje pẹ̀lú Tọ́jì àti àwọn ọmọwọlé Ìyábọ̀ Ẹkùn tí ń ja ìjà káàkiri nínú aginjù Fakai tó wà ní ìjọba ìbílẹ̀ Shinkafi ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí Yusuf tó ṣe wí, ó sọ wípé ọ̀rọ̀ àlàáfíà ọ̀hún ó náà ni àwọn olùgbé ìjọba àwọn olùgbé agbègbè Shinkafi ó náà ni wọ́n fi tó àwọn létí o, tí wọ́n sì bẹ àwọn kànrìnkànrìn nínú ẹ̀sìn Islam pé ẹ dákun, ẹ bá wa bẹ Tọ́jì pé kó dẹ́kun gbogbo à ń kọlu àwọn àgbẹ̀ àti àwọn èèyàn, kó sì jẹ́ káwọn àgbẹ̀ kí wọ́n láǹfààní láti wọnú oko wọn. Ó wá sọ pé bàtà wọn pàdé Tọ́jì, Dambakolo, Black Kanawa àti Malam Ila, tí wọ́n sọ wípé ó dàbí ẹni pé Dambakolo pé wọ́n sọ wípé ó ti kú, wọ́n ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní àwọn èèyàn yìí àwọn náà ni a lè tọ́ka sí pé àwọn ni wọ́n ń ṣe okùnfà àlàáfíà tí ò fẹsẹ̀ múlẹ̀ ní agbègbè ọ̀hún. Wọ́n sì wá faramọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn fi ta pé ẹ dákun, ẹ jẹ́ kí àlàáfíà ó jọba. Wọ́n ní àwọn ti gba àwọn Fúlàní láyè pé kí wọ́n máa lọ sí inú àárín gbùngbùn ìlú láìsí pé bóyá ẹnìkan ń fojú bákan wò wọ́n àbí bóyá àwọn fìgìláńtẹ́ iná ni wọ́n wà mọ́ sọ pé àwọn fẹ́ máa ṣekú pa wọ́n. Ó ṣàlàyé wípé àwọn igun náà ṣe ni fúnra wọn ní wọ́n fọwọ́ ara wọn yọ̀ǹda àwọn nǹkan ìjà ogun wọn sílẹ̀ ní ọ̀nà mẹ́ta, wọ́n ṣe ní ìpele nípele ní ìpele mẹ́ta náà ni, tí wọ́n sì fi ààyè gba àwọn olùgbé wípé kí wọ́n padà sóko wọn ò ní agbègbè aginjù náà tí ó ṣe pé abẹ́ àkóso àwọn ọmọwọlé Ìyàbọ̀ Ẹkùn iná ni ó ti wà tẹ́lẹ̀. Wọ́n sọ pé lára ọ̀rọ̀ àlàáfíà ọ̀hún náà ni Tọ́jì ló ti wá fi àwọn tí wọ́n jí gbé 32 ó fi wọ́n lẹ̀ ó. Bẹ́ẹ̀ ni Yusuf ló fi fọ́nrán léde tí ó sọ wípé ṣé ẹ rí gbogbo ibi tí àwọn tí wọ́n fi lẹ̀ tí wọ́n gbà, gbogbo ibi tí wọ́n gbà bó ṣe le láti gbà tó, bẹ́ẹ̀ náà níbẹ̀ ni àwọn tí wọ́n fi lẹ̀ ibẹ̀ ni wọ́n gbà láti rí láti dé ibi tí Tọ́jì ibi tí òun náà fi tó wà tó fara pamọ́ sí. Yusuf náà ló wá sọ pé ṣé ẹ rí àwọn àfọ́ òun, wọ́n sì ń bá Tọ́jì sọ̀rọ̀ o láti rí i pé ó tiẹ̀ wá ó dáwọ́ ogun dúró pátápátá. Ó wá sọ wípé àwọn mọ̀ọ́mọ̀ àwọn sọ pé kó má fi gbogbo nǹkan ogun lẹ̀ ní láti rí wípé bóyá dàbí ẹni pé àwọn fẹ́ máa tan Tọ́jì pé kó wá pé kó jọ̀ǹda ogun lẹ̀ káwọn tí wọ́n wá jẹ́ bí ọ̀tá rẹ̀ kí wọ́n wá lè wá lágbára láti lè bá àbórí rẹ̀, pé dínú táwọn sọ pé kó má fi gbogbo nǹkan ìjọ ogun rẹ̀ lẹ̀, kó má fi lẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ìwé ìròyìn Daily Post Nìròyìn ọ̀hún wà láàárọ̀ yìí, ẹ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ sí ìlú Èkó ló ti fi afurasí tó máa ń gba ẹ̀mí lọ́rùn àwọn ènìyàn ó fi sí gbàgà báyìí o. Olórí ẹ̀ṣọ́ ni wọ́n pe orúkọ rẹ̀. Ìwé ìròyìn Punch ni ó Punch ẹ̀ jáde. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 44 tí wọ́n pe orúkọ rẹ̀ ní Wàsíù Akínwándé, ẹni tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn mọ̀ sí olórí ẹ̀ṣọ́, ni wọ́n ti fi sí gbàgà báyìí ní ọgbà àtúnirọ tó wà ní ìlú Èkó, ìyẹn ní Kirikiri, gẹ́gẹ́ bí adájọ́ ilé-ẹjọ́ májísírèètì tó fi ìdí kalẹ̀ sí ọgbà ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bó ṣe fi léde. Adájọ́ májísírèètì náà Mọ́bọ́lájí Tanímọ̀lá òun ni ó pàṣẹ ní wàràǹṣeṣà wípé kí wọ́n fi olórí ẹ̀ṣọ́ sí inú ọgbà Kirikiri fún odidi 30 ọjọ́ gbáko kó tó di wípé àwọn yóò gba ìmọ̀ràn à ń tẹ̀lé lórí ìgbésẹ̀ tó kàn láti gbé. Gẹ́gẹ́ bí ẹ̀sùn 11, ẹ̀sùn oníga 11 ni wọ́n fi kan olórí ẹ̀ṣọ́. Lára wọn ni pípàmọ̀pọ̀ láti da omi àlàáfíà ìlú rú àti lílọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpani àti gbígbé ohun ìjà olóró pẹ̀lú ìbọn káàkiri agbègbè àti wíwà lára àwọn ẹgbẹ́ òkùnkùn èyí tí òfin orílẹ̀-èdè Nàìjíríà tí kò fọwọ́ sí àti oríṣiríṣi àwọn ẹ̀sùn míì tí wọ́n fi kàn án. Ẹ̀sùn náà ni wọ́n fi kàn án láti ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ agbẹnusọ àti agbèfọ́ba fún iléeṣẹ́ ọlọ́pàá Noah, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ tó sì ń ṣàlàyé wípé arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní olórí ẹ̀ṣọ́ yìí òun ló ti ṣẹ̀ kópa o lóríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ làlúrí àti dídá omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú tó fi mọ́ ìpínlẹ̀ Èkó ló ti ṣẹ̀ kópa láti bí ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún 2010 tó fi mọ́ oṣù kẹrin ọjọ́ karùn-ún oṣù kẹrin ọdún 2025 ló ti ń da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Ṣùgbọ́n báyìí o, wọ́n ti gbá a mọ́ gbàgà nínú ọgbà àtúnirọ̀ èyí tó wà ní Kirikiri ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà. Bàtà bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ wí pé agbára, ìtújáde agbára. Àwa lọ́ba òkè ṣerú èyí fún tán ìwájọ́ wà pẹ̀lú Kájọlà ìrẹ́wọlé dé. Ìsọjí ọlọ́jọ́ kan àrà ọ̀tọ̀ tó gbọ̀ngbọ́n ìtújáde agbára téèbó sọ ní power explosion. Deeper Life Bible Church láfihàn àpáta ẹlẹ́pẹ́ òkè òlètò. Gbogbo Kájọlà tìwájọ wà lóṣù onígbọ̀wọ́ ìsọjí. Ọjọ́ tọ́sídẹ̀ẹ́ àkọ́kọ́ lóṣù kẹjọ ní tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kẹjọ August 7, 2025 4 p.m. ìrọ̀lẹ́ aago 4 lètò. Aago 4 ìrọ̀lẹ́ 4 p.m. Alámòjútó ìpínlẹ̀ àríwá Ọ̀yọ́ ti Deeper Life Ọ̀yọ́ North State Overseer tí Ṣakí jẹ́bùjòkó fún. Olùṣọ́ àgùntàn Arúlébà Michael. Wọ́n á ṣèbẹ̀wò pàtàkì, wọ́n á sì tún fún oúnjẹ ẹ̀mí látọ̀run bọ́ wa tó bá ti jòyè pátá onílé àlejò lákọ lábo lọ́mọdé lọ́dọ̀ lágbà ní gbogbo Kájọlá àtiwájú wà lápè. Ìtújáde agbára Jésù á fi ìtújáde agbára bẹ̀ ọ́ wò. Olùgbàlejò pàtàkì ní Pásítọ̀ Ebenezer Olúṣọlá Abíóyè. Ẹ má ṣaláì wá o.
Hooray! It is double celebration. Okeogun Baptist Conference celebrating Silver Jubilee along with their yearly conference.
Bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni o, Òkè Ògùn Baptist Conference ṣe àjọyọ̀ ọdún pọ̀ mọ́ ìpàgọ́ ọlọ́dọọdún wọn. Àkòrí fún ìpàgọ́ ti ọdún yìí ni wíwọnú ìsọdọ̀tun nípasẹ̀ àwẹ̀ àti àdúrà. Entry into the newness through fasting and prayer. Eléyìí ló wà nínú ìwé Ezra orí 8 ẹsẹ̀ 23. Ètò náà ni yóò gbéra sọ bẹ̀rẹ̀ látọjọ́ 11 oṣù kẹjọ sí ọjọ́ 14 oṣù kẹjọ ọdún 2025. Níbùdó ìpàgọ́ náà ní Goshen Baptist Center, Àgọ́ Àrẹ. Níbi táwọn ti máa dá àwọn adarí tó ti lọ àti àwọn ọmọ bíbí Òkè Ògùn tó ti fi ìfẹ́ hàn. Wọ́n sì ti kópa ribiribi lọ́lá. Nínú ayẹyẹ náà, ètò yóò máa kọlu ètò tí oríṣiríṣi orin ẹ̀mí ó sì máa lọ. Àwọn iṣẹ́ ìránṣẹ́ bí ìsọjí tí ọ̀pọ̀lọpọ̀ èdè yóò sì máa já sí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò sì máa ṣẹlẹ̀. Ààrẹ káfàtà fún ìpàgọ́ náà ni Reverend Dr. Gabriel Ọlá Ọlánrewájú àti aya wọn Pastor Dorcas Ọlánrewájú pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Reverend Dr. Timothy Gbọ́láhàn Ọláwúwo àti aya wọn Pastor Victoria Ọláwúwo. Wọ́n jẹ́ kí a jọ ṣe ayẹyẹ àjọ̀dún náà papọ̀. Òkè Ògùn Baptist Conference yìí tí gbogbo wa ní.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò ì tán síbẹ̀, ó sì ń sún sápá iwájú. Ẹ kú kalẹ̀.
Ká máa kí wa káàbọ̀ láti ojú ọjà. Nínú ìwé ìròyìn Daily Post, ibẹ̀ ni mo ti rí ìròyìn eléyìí tó sọ wípé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé èmi ò gẹ́gẹ́ bí ẹnìkan òun ò bá wọn yí ìbò rí o, bẹ́ẹ̀ sì ni ń bá wọn ṣàtìlẹ́yìn fáwọn ọmọ ta ọmọ ṣọtarí láyé mi. Ọ̀kan gbòógì nínú àwọn tí wọ́n ń gbìmọ̀pọ̀ láàrin àwọn alátakò, Peter Obi, òun náà ni ó mọ̀ tí wàá fi léde òpin ẹnikẹ́ni tí ó bá ní lọ́wọ́ pé bóyá òun fọwọ́ sí ìwà ọmọ ọ̀ta àbí ká máa dàlúrú lásìkò ìbò pé kí ó jáde kó wá wí tẹnu rẹ̀ o. Obi ló sọ̀rọ̀ yìí nígbà tí ó ń yára rẹ̀ sọ́tọ̀ kúrò nínú gbogbo àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú mọ̀gòmọ́gó nínú ìdìbò, ká máa da ọ̀rọ̀ ìbò rú àti ká máa ṣe jàgídíjàgan lásìkò ìbò. Ẹni tí ó díje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour nínú ìdìbò gbogbogbò ọdún 2023 náà, òun ló sọ wípé bí òun ṣe wà yìí funfun báyìí, òun náà ni ọwọ́ òun ò pé ọwọ́ òun rèé o, funfun nẹ́nẹ́ o, látìgbà tí òun ti bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀rọ̀ òṣèlú òun. Nígbà tó ń fi àtẹ̀léde síta lórí òpó ìkànsíra ẹni X ẹ̀, ẹni tí ó ti fìgbà kan rí jẹ́ gómìnà nípínlẹ̀ Anambra ọ̀hún iná ló sọ pé lágbà tó ń ti wà lẹ́nu ìrìn àjò òṣèlú yìí, òun ò bá wọn lọ́wọ́ sí jàgídíjàgan, màgòmágó àbí ká máa jí àpótí ìbò lásìkò ìbò àbí ká máa ṣe ọ̀rọ̀ ìbò ká máa ṣe bákanbàkan, òun ò bá wọn lọ́wọ́ sí rí. Bẹ́ẹ̀ ló wá sọ pé ẹnikẹ́ni tó bá ní lọ́wọ́ wípé òun ti ṣerú nǹkan bá ń rí, ẹ jáde àbí kẹ́ ẹ pa ẹnu yín mọ́ títí láì. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde láàárọ̀ yìí o.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó jáde wá láti ìlú Ìbàdàn lọ́dọ̀ ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló ti fi ohùn léde wípé ìjọba òun kò ní í ṣe àfilọ́lẹ̀ iṣẹ́ àkànṣe míì tuntun o títí inú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Gómìnà Ṣèyí Mákindé ló fi ohùn yìí léde lánàá ọjọ́ Ìṣẹ́gun níbi ètò kan tí wọ́n fi sọrí Ìjírá 1447 èyí tí wọ́n ṣe ní Agodi ní ìlú Ìbàdàn. Nínú ètò náà ní gómìnà Ṣèyí Mákindé ló ti ṣàlàyé wípé láti ìgbà tí àwọn ti dé orí ipò, oríṣiríṣi iṣẹ́ àkànṣe ni Ọlọ́run ti gbọ́ owó àwọn ṣe o, àwọn kan sì ń bẹ nínú rẹ̀ tó jẹ́ wípé kò tí ì parí. Gómìnà ó ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé gbogbo iṣẹ́ àkànṣe tí ètí ìparí yìí, gbogbo rẹ̀ ni àwọn yóò rí dájú wípé iṣẹ́ àkànṣe náà ó parí kó tó di wípé sáà kejì táwọn ń lò lórí ipò yìí ó kẹnubọ̀pọ̀ lọ́dún 2027. Nínú ọ̀rọ̀ Ṣèyí Mákindé, ó ṣàlàyé wípé nínú ọdún 8 tí àwọn fẹ́ lò, àwọn ti lo ọdún 6 báyìí. Fún ìdí èyí, gbogbo iṣẹ́ àkànṣe èyí tí kò tí ì parí, uncompleted project, àwọn kò ní fi kalẹ̀ láti má jẹ́ wípé kò parí, ṣùgbọ́n àwọn yóò gbìyànjú láti jẹ́ kí gbogbo iṣẹ́ àkànṣe yìí kí àwọn ó parí rẹ̀, nítorí wípé bí a bá ṣe tá báyìí ká tọ̀ ni, tá a bá tọ̀, tá a bá ta, tá a bá tọ̀ ọ́, ó ṣeé ṣe kó di ẹran onídìí. Gómìnà Ṣèyí Mákindé ló sọ̀rọ̀ yìí pẹ̀lẹ́kùtù ṣe ti gbogbo àwọn ọmọ ènìyàn rere ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard nìròyìn eléyìí ló ti jáde láàárọ̀ yìí, níbi tí ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ wa tí wọ́n ti ń sọ wípé ò ṣe é rí lápá bí gangan ní ṣubú Tinubu lọ́dún 2027, ibẹ̀ náà ni yóò ti máa bẹ̀rẹ̀ o. Gbẹ̀ngà, ẹni tí ó jẹ́ àwọn tí wọ́n ń jẹ́ ọmọ ẹgbẹ́ Gbẹ̀ngà Hashim Ọláwépọ̀ Solidarity Movement náà ni wọ́n ti sọ, wọ́n sọ wípé ṣe é rí ní àti apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà, ibẹ̀ náà ni àwọn ò ti bẹ̀rẹ̀ iṣẹ́ oríṣiríṣi láti rí i pé àwọn yẹgi mọ́ ààrẹ Tinubu lẹ́sẹ̀ tó bá di ọdún 2027. Ẹni tí ó jẹ́ bíi alákòóso fún movement ọ̀hún, Alhaji Abbas Ọláníyì, òun náà ló fi àtẹ̀léde síta fún àwọn oníròyìn lọ́jọ́ Ṣẹ́gun tó sọ wípé àwọn ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún ipò tí ẹgbẹ́ òṣèlú PDP àti àwọn àgbààgbà ẹgbẹ́ ọ̀hún tí wọ́n dì mú ní apá ìwọ̀ oòrùn gúúsù lẹ́wà o, tí àwọn sì yára àwọn sọ́tọ̀ kúrò ló gbogbo ohun tí mínísítà Nyesom Wike ntí ó ń sọ bí ó ṣe ń fi ọwọ́ sí ìyànsípò Tinubu. Gẹ́gẹ́ bí Ọláníyì bó ṣe wí, Ó ní ṣe rí PDP lápá ìwọ̀ oòrùn gúúsù, ó náà ni wọ́n ti fi léde tí wọ́n ti sọ yanya tí wọ́n ṣe ọkàn akin àti ìfọkànsìn tí gbogbo tí wọ́n ń pè ní ká máa ṣe alátakò tòótọ́. Wọ́n sọ wípé ṣe rí apá bí gangan lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ wa, ibẹ̀ náà ni àwọn tí wàá bẹ̀rẹ̀ iṣẹ́ láti já Nàìjíríà àti ìṣèjọba àwa ara wa gbà láti rí i pé àwọn fi ẹ̀yìn Tinubu janlẹ̀, pàápàá káwọn ṣe lòdì sí gbogbo nǹkan tí àwọn péréte tí ìfẹ́ inú àwọn péréte tó wù wọ́n. Àtẹ̀lédè ọ̀hún ó sọ ọ́, ó ní iṣẹ́ rí Wike, Nyesom Wike, bó ṣe ń sọ wípé òun ṣàtìlẹ́yìn fún Tinubu, wọ́n ní kò sojú àwọn o, kò sojú ẹgbẹ́ PDP, wípé gbogbo nǹkan tó ń sọ ohun tó wù Nyesom Wike òun ló ń tẹnu mọ́, tó ìṣe wípé gbogbo nǹkan tí ń ṣe ó lòdì sí ohun tí ẹgbẹ́ tó dúró fún àti ohun tí ẹgbẹ́ tó fẹ́ jẹ ní bí èrè. Ìròyìn ọ̀hún ó kùn síwájú, ṣùgbọ́n torí àkókò wa ìmíra rè lórí ni mo ra jábélé ń já fún yín ni. Ẹ̀yin náà mú ìròyìn Vanguard kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ẹ jẹ́ ká dé ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a ó tún tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Gbogbo ọmọ bíbí ìlú Ìmìà lábẹ́ kábíyèsí ọba Akínfẹ́mi Akínlẹ̀yẹ, wọ́n kí ìjọba àpapọ̀ látàrí ilé ẹ̀kọ́ gíga ti fásitì Federal University of Agriculture and Technology eléyìí tó balẹ̀ kà sókè o. Wọ́n kí gbogbo àwọn tí wọ́n wà nídìí bí ilé ẹ̀kọ́ náà bó ṣe wá sí múṣẹ, látòrí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, bákan náà sẹ́nitọ̀ Fatai Buhari, Ọ̀nàrẹ́bù Shina Oshain. Lẹ́yìn èyí ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ìjọba ìbílẹ̀ Kájọlà látàrí àṣeyọrí wọn. Lẹ́yìn èyí wọ́n dúpẹ́ lọ́wọ́ ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin fún àṣeyọrí wọn. Gbogbo àwọn aṣíwájú pátápátá ní ìlú Òkèhò àti agbègbè rẹ̀, pàápàá jùlọ àwọn tó lọ́wọ́ sí ìtẹ̀síwájú ilé ẹ̀kọ́ náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olùkéde, gbogbo ọmọ bíbí ìlú Ìmìà pátápátá lábẹ́ kábíyèsí ọba Akínfẹ́mi Akínlẹ̀yẹ.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tí ì tán síbẹ̀ o, ó sì ń sún sí apá iwájú torí pé a kò adìí lóní kẹ̀ríkẹ̀rí kẹ́ńkẹ́ ni ó kún fọ́fọ́fọ́ torí pé atari kì í di tiẹ̀ láàbọ̀. Nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Mind ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló fohùn lédè o, tó sì ti buwọ́ lu àtúnṣe ojú òpópónà tó ti di kòtòkòtòkòtò ní ìlú Ọ̀kákà sí Igbójàyè. Ojú ọ̀nà ọ̀hún ló ti bàjẹ́ láti ọjọ́ tó ti pẹ́. Gẹ́gẹ́ bí gómìnà Ṣèyí Mákindé gẹ́gẹ́ bó ṣe fi léde, ọ̀rọ̀ náà ni ó jáde níbi ètò kan tí wọ́n fi sọrí ọdún Ìjírá 1447 èyí tí wọ́n ṣe ní ìlú Ìbàdàn. Gómìnà ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé àwọn ti buwọ́ lu àtúnṣe ojú òpópónà ọ̀hún láti ìlú Ọ̀kákà sí Igbójàyè èyí tó tó kìlómítà 23. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ṣàlàyé wípé gbogbo iṣẹ́ àkànṣe èyí tó lágbára tó lágbára ni àwọn yóò rí dájú pé àwọn parí rẹ̀ kó tó di pé sáà kejì tí àwọn ń lò lórí ipò yìí ó kẹnu bọ̀pọ̀. Nínú ọ̀rọ̀ náà, gómìnà ṣàlàyé pé tí ẹ bá wò ó, ọdún 8 ni òun yóò lò lórí ipò, òun sì ti lo ọdún 6 nínú ọdún 8. Fún ìdí èyí ó kù ọdún 2 péré. Ó ní gbogbo iṣẹ́ tí àwọn ò tí ì parí àwọn ò ní fi kalẹ̀ de gómìnà míì tí ó tún gba èkó ṣàkóso ìjọba nígbà tí àwọn bá kúrò lórí ipò. Fún ìdí èyí, tó bá ti ń di inú oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, àwọn ò ní buwọ́lu iṣẹ́ àkànṣe tuntun míì mọ́ láì jẹ́ wípé àwọn parí gbogbo iṣẹ́ àkànṣe èyí tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ tó kù díẹ̀ kó parí tàbí àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ó ní gbogbo ẹ̀ ni àwọn yóò parí. Ìwé ìròyìn Ọ̀yọ́ Mind ló kọ ìròyìn náà jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Vanguard ló gbé ìròyìn ilé jáde tó ń kọ́ bí orin pé ẹ̀rọ máa wá bí.
Ẹ̀rọ mọ̀ wá bí ẹ̀yin tẹ̀ ń sọmọ yín bákan bákan, ẹ̀rọ mọ̀ wá bí. Ẹ wá wo ọmọ ọdún 17 Nafisa Abdullahi Aminu láti ìpínlẹ̀ Yobe, ẹni tí wọ́n ti sọ wípé ó mọ̀ ló mọ̀ gbégbó orókè nínú ìdíje tá a bá ń sọ nípa ti èdè ìbò lọ́dún 2025 tí àjọ Teen Eagle Global Finals tí wọ́n ṣe ní ìlú London nílẹ̀ United Kingdom lọ́hùn-ún. Ẹni tí ó ṣojú Nàìjíríà láti ilé ìwé kan, Nafisa ona ni ó yege tó sì borí gbogbo àwọn tí wọ́n lé ní 20,000 láti 20,000 nìyẹn o, láti orílẹ̀-èdè 79 jákèjádò orílẹ̀-èdè gbogbo àgbáyé. Eléyìí tí ó wá ṣe yìí, ó náà ni ó ti wá sọ di ẹni tí gbogbo ayé ń wò báyìí o, tí ó sì ti bu ọlá àti ọlà tó ti bu ọlá fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n sọ wípé ṣé ẹ rí ìfigagbága yìí, ó náà ni gbogbo ayé mọ̀ ó, tó jẹ́ wípé a máa dán bí èèyàn ṣe mọ èdè ìbò sí, a sì máa dán béèyàn ṣe lè dánú rò sí, béèyàn ṣe lè kàn síra ẹni sí. Eléyìí ló wáá fa gbogbo àwọn ọmọlé ẹ̀kọ́ káàkiri láti ìlú tí wọ́n ti ń ṣèdè bò àti ibi tí wọn ò ti máa sọ èdè bò, English speaking and non-English speaking nations. Nafisa tó wá yege yìí, ó náà ni ó ti wá fìdí ẹ̀ múlẹ̀ o, ọ̀rọ̀ tí olórí ẹbí wọn sọ tí ó sọ wípé oríire tó ṣe yìí, ó náà ni àwọn lè fi sọ pé àwọn lè forí ẹ̀ sọ ìfọkànsìn rẹ̀, kíkórè èèyàn jánu àti bí ìjọba ìpínlẹ̀ náà bí ó ṣe ṣe àtìlẹ́yìn tó gbọ̀ngbọ̀n fún un. Ìròyìn pọ̀ bí tí wọ́n sọ wípé ó yẹ kí ìjọba àpapọ̀ àti tìpínlẹ̀ kí wọ́n bu ọlá fún Nafisa, ọmọ olóríire, ọmọ ọlọ́dún 17 tó gbé iyì àti ẹ̀yẹ bá orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn jáde láàárọ̀ yìí o, ẹ̀yin náà mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ìròyìn wa ó ń tẹ̀síwájú. Kọ́lọ́run kó gbà wá lọ́wọ́ àwọn adìhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sùn wọ́n. Àwọn adìhámọ́ra kan tí wọ́n fura sí gẹ́gẹ́ bí ajínigbé ni wọ́n jí àwọn òṣìṣẹ́ fásitì méjì gbé ní ìpínlẹ̀ Ondo. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì fohùn lédè wípé àwọn gba ẹnìkan kalẹ̀ nínú wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ yìí pé àwọn ajínigbé wọ́n jí òṣìṣẹ́ fásitì Adékúnlé Ajásin, wọ́n jí wọn gbé èyí tó wà ní Àkùngbá Àkókó ní ìrọ̀lẹ́ ọjọ́ Ajé gẹ́gẹ́ bí wọ́n ti fi léde. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà bó ṣe wí, àwọn tí wọ́n jí gbé yìí ni wọ́n pe orúkọ ẹnìkan ní Ọmọnìyí tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ náà tó sì wà lára àwọn òṣìṣẹ́ àgbà fún fásitì orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọnìyí òun ni wọ́n sọ yìí pé wọ́n jí gbé ní nǹkan bíi aago 7 alẹ́ ní ọjọ́ Ajé ní agbègbè kan tí ó wà ní Àkókó ní ojú ọ̀nà náà tó lọ sí Àkùngbá Àkókó. Nínú ọ̀rọ̀ tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà tó fi léde, Olúṣọlá Àyìnládé, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé àwọn tí ń ṣiṣẹ́ takuntakun láti dóòlà àwọn òṣìṣẹ́ fásitì ọ̀hún kí Ọlọ́run kó fún wọn ṣe. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Ìwé ìròyìn Vanguard ló fa ilé ìyọ fọ́dá láàárọ̀ yìí tó ti sọ wípé látàrí pé bóyá à ń yíwèé àbí à ń pera wa ní nǹkan tí a ò jẹ́, ilé ẹjọ́ lọ́mọ̀ ti sọ lọ́ọ̀yà òfegè kan báyìí, wọ́n ti sọ sí ẹ̀wọ̀n ọdún 5. Ọ̀rọ̀ burúkú òun ẹ̀rín ni o. Wọ́n sọ wípé ilé ẹjọ́ májísírèètì tó ń jókòó ní Ọ̀tọ̀ Udu níjọba ìbílẹ̀ Udu ní ìpínlẹ̀ Delta lọ́jọ́ Ṣẹ́gun ló mọ̀ ti ju ọmọkùnrin kan tí wọ́n pè ní lọ́ọ̀yà òfegè, agbẹjọ́rò òfegè Alex Youngveta Egone sí ẹ̀wọ̀n ọdún 5. Wọ́n ní kó lọ wò ó wá wéré lọ́gbà túnirọ fọ́dún 5 lórí pé ó ń yíwèé ó sì ń pera rẹ̀ ní nǹkan tí ò jẹ́, lẹ́yìn ìgbà tí ọmọkùnrin náà tó sọ pé bẹ́ẹ̀ ti wí nǹkan lórí Òun jẹ̀bi o, òun jẹ̀bi ẹ̀sùn náà. Ilé ẹjọ́ ti wá sọ wípé kí gbogbo ẹjọ́ tí wọ́n dá wọn o, wọ́n ní kó máa lọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́, kí gbogbo rẹ̀ ó máa lọ papọ̀ ni. Ẹ̀yìn afurasí ọ̀hún ó ní wọ́n gbé wá sí ilé, ó ní wọ́n gbé wá sí, ó ní àwọn ọlọ́pàá ni wọ́n gbé wá síwájú ilé ẹjọ́ o, látàrí wípé wọ́n ló ń pera rẹ̀ ní tí ò jẹ́ o, ó sì ń yíwèé. Ẹni ọ̀hún tí wọ́n ti dájọ́ fún báyìí, òun náà ló ti ń pera rẹ̀ ní agbẹjọ́rò tó sọ wí lẹ́yìn gbogbo agbègbè Udu àti agbègbè rẹ̀, tó yìí sọ wí kó tó di pé ọwọ́ bá o, tí tó yẹ pé ẹnìkan tí wọ́n pè ní D.O. Omage Esquire tí ó wà tí òun àti G.O. Fẹ́nfẹ́ Esquire àti Odogun Stanley F Esquire, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n wà nínú ẹgbẹ́ àwọn agbẹjọ́rò ní ìjọba ìbílẹ̀ Udu, àwọn náà ni wọ́n gbé ẹni ọ̀hún o, tí wọ́n sọ wípé ó ń pera rẹ̀ ní nǹkan tí ò jẹ́. Bẹ́ẹ̀ náà sì ni ẹni ọ̀hún òun náà ni wọ́n ti gbé fún àwọn ọlọ́pàá, tí àwọn ọlọ́pàá tí wọ́n sì gbé wá síwájú ilé ẹjọ́, tí wọ́n sọ wípé ó ń pera rẹ̀ ní agbẹjọ́rò tí ò sì níwèé àṣẹ láti ṣe iṣẹ́ agbẹjọ́rò, tí àwọn àgọ́ ọlọ́pàá tí wọ́n sì rí pé àwọn bá àwọn ìwé oríṣiríṣi lọ́wọ́ rẹ̀ àti oríṣiríṣi ìwé ẹ̀sùn tó ṣe wípé àá èé ṣàgbẹjọ́rò, ó sì ń pe ara rẹ̀ lágbẹjọ́rò, bẹ́ẹ̀ ló ti ń ṣojú àwọn èèyàn, tó sì ṣe pé ṣe ni ó ń fi ọgbọ́n ẹ̀wẹ́ ní fi ń lọ àwọn ọmọ ìlú náà tí wọn ò fura, ló fi ń lọ́ wọn lọ́wọ́ gbà tí ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní ohun tí wọ́n rí lọ́wọ́ rẹ̀ náà ni wọ́n rí ẹ̀yìn stampu ẹgbẹ́ àwọn agbẹjọ́rò NBA àti ohun tí wọ́n máa fi fọwọ́ síwèé síìlì tí ó ṣe pé orúkọ rẹ̀ ni wọ́n fi sí, àti ẹ̀yìn nọ́mbà ilé ẹjọ́ gíga àpapọ̀ tó ti jẹ́ ti agbẹjọ́rò míì. Wọ́n sọ pé oríṣiríṣi nǹkan òun náà ni wọ́n bá lọ́wọ́ rẹ̀ nígbà tí wọ́n dájọ́ fún un ní ọjọ́ Ìṣẹ́gun. Àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ agbẹjọ́rò ní Udu tí D.O. Mage àti G.O. Fẹ̀ǹfẹ̀ àti Egone tí wọ́n ṣojú fún òun náà ni wọ́n sọ wípé àwọn rí i pé ó jẹ̀bi, tí wọ́n sì fi sí ẹ̀wọ̀n ọdún 1.5, tí wọ́n sì tún fún ní ẹ̀wọ̀n ọdún 2 fún ti àwọn oríṣiríṣi ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀. Ilé ẹjọ́ tí wọ́n sọ pé kí gbogbo àwọn ẹ̀yìn ibi tí ó ti lọ mọ̀ wá lọ́gbà àtúnirọ̀, wọ́n ní pé kó máa sin ọba papọ̀ ni. Ìyẹn ni pé gbogbo rẹ̀ òun náà ni yóò máa lọ papọ̀ ní léra ara wọn, tí ò ṣe pé bóyá yóò ṣèkan tán kó tó ṣèmí. Ìwé ìròyìn Vanguard oníròyìn wà níbi tí wọ́n sọ wípé ilé ẹjọ́ wọ́n ti sọ agbẹjọ́rò Òfegè, wọ́n jù ú sí gbàgà, wọ́n sọ wípé kó sáré lọ wò wá ná lọ́gbà àtúnirọ̀ fọ́dún 5 ní ìpínlẹ̀ Delta.
Alámọ̀sọ kò mọ́lé, àgbà tí ó sọ̀gá kó mọ tiẹ̀ lọ́tọ̀ o. Ẹgbẹ́ òṣèlú ADC wọ́n fohùn léde, bẹ́ẹ̀ ni wọ́n ń gba Malam Nasiru El-Rufai nímọ̀ràn wípé kó má ṣe já ìṣàkóso ẹgbẹ́ ọ̀hún gbà mọ́ àwọn lọ́wọ́ o. Ìwé ìròyìn Leadership ló lìdí ìròyìn náà jáde. Àwọn àgbààgbà àti àwọn tí ọ̀rọ̀ kàn nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC ni wọ́n ti fohùn léde ní ìpínlẹ̀ Kaduna, tí ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ahmed Tijani Mustapha tó sì léwájú wọn láti sọ̀rọ̀ àti láti jẹ́ kí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà kó mọ̀ wípé alámọ̀sọ kò mọ́lé o, àgbà tí ó sọ̀gá kó mọ tiẹ̀ lọ́tọ̀. Malam Nasiru El-Rufai ni wọ́n fẹ̀sùn kàn wípé ó fẹ́ já ìṣàkóso ẹgbẹ́ òṣèlú ADC, ó fẹ́ já àgbà mọ́ àwọn lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹni náà bó ṣe wí, ó ní ẹ máa wo Malam Nasiru El-Rufai yìí o, kò fi orúkọ kalẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ní wọ́ọ̀dù ní ẹkùn ìdìbò tó ti jáde wá, ó sì ń ṣe fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́, ó ń tapá wípé òun ń ṣọ̀gá. Fún ìdí èyí, àwa ò ní gbà láti já ìṣàkóso ẹgbẹ́ òṣèlú náà gbà mọ́ wa lọ́wọ́, nítorí wípé ẹgbẹ́ òṣèlú ADC kì í ṣe ẹnìkan tàbí wípé ẹnìkan ni ó sọ wípé òun lọ̀gá nínú ẹgbẹ́ òṣèlú náà, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Kaduna. Ìwé ìròyìn Leadership ló lìdí ìròyìn ọ̀hún jáde o, belenja ló bá dé.
Nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀, ibẹ̀ ni ìròyìn eléyìí wà tó sọ wípé ṣé ẹ rí lọ́dún 2027, Tinubu nìkan òun náà la fọwọ́ sí o, a fọwọ́ sáwọn Ọmọ àwọn olóṣèlú míì nípínlẹ̀ Ògùn. Ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ògùn ló fi ọ̀rọ̀ ọ̀hún léde. Ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ògùn àwọn náà ní ẹ̀mọ̀ tí wàá sọ àsọyé ò wípé ṣé ẹ rí bíbuwọ́lù tá a bu ọwọ́ lu ìyànsípò ààrẹ Tinubu fún sáà kejì lọ́dún 2027, Tinubu nìkan òun la fọwọ́ sí o, kìí ṣe fẹ́ gbé òṣèlú APC. Ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni ó wá sọ àsọyé yìí nínú àtẹ̀jáde kan tí wọ́n fi jáde sí fún àwọn oníròyìn nílùú Abẹ́òkúta tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ògùn. Bá a bá gbàgbé, bá a rántí, bá a bá sì gbàgbé, ó yẹ ká rán wa létí ni o. Bá a bá rán wa létí kò ṣe nǹkan kan wípé ní ọdún 2023, ẹni tí ó jẹ́ gómìnà fún tí ó díje dupò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ ọ̀hún, Ládé Adébútú, òun náà ni ìgbà tí ó bẹ̀rẹ̀ ìpolongo sí mímọ́ polongo ìbò rẹ̀ fún Bọ́lárìnwá Olúwọlé tí í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú PDP fún ẹkùn ìdìbò ti Rẹ́mọ nínú àtúndì ìdìbò tó wáyé ní ìlú Ṣàgámù lọ́jọ́ Ajé. Òun náà ló sọ pé òun buwọ́lu ìyànsípò ààrẹ Tinubu fún sáà kejì o. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n ti wá fi jáde o láti ọwọ́ akọ̀wé ìpolongo wọn, Ọ̀túnba Káyọ̀dé Adébáyọ̀, tó sọ wípé ṣe é rí ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ ọ̀hún, ṣe ni wọ́n wá fẹ́ máa dorí ọ̀rọ̀ kodò tí wọ́n fẹ́ máa ṣe àwọn olùgbé ìpínlẹ̀ náà lọ́nà pẹ̀lú ìbuwọ́lù yìí. Ó sọ wípé ṣe rí bọ́n ṣe buwọ́lù yàn sípò Tinubu, wọ́n ní kò ní ṣe nǹkan kan fún gbogbo àwọn ọmọ òye àwọn tí ó díje dupò, bóyá fún ti ipò tìjọba àpapọ̀ ní o àbí ti ìpínlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Wọ́n sọ wípé ṣe é rí ohun tí ó múmú láyà wọn ni pé káwọn ó sọ kó yé àwọn ọmọ Nàìjíríà, Tinubu nìkan ó ní àwọn buwọ́lù, kò sì ní ṣe nǹkan kan fún àwọn ọmọ òye àwọn tí àwọn bá fi síta wípé kí wọ́n ó díje dupò àwọn gbogbo ipò ìbò tí ó wáyé lọ́dún 2027. Wọ́n ní ó yà wọ́n lẹ́nu o wípé ṣe ni láìṣe pé bóyá Dàpọ̀ Abíọ́dún gómìnà ìpínlẹ̀ Ògùn bóyá ó ṣe nǹkan kan sí bí ààrẹ bí ó ṣe borí nípínlẹ̀ Ògùn, ó wáá fẹ́ máa sọ wípé àwọn làwọn ṣiṣẹ́, àwọn làwọn ò ṣe nǹkan kan. Ìpínlẹ̀ ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn ọ̀hún jáde láàárọ̀ yìí wípé tó bá dọ̀dún 2027 o, Tinubu nìkan òun la lù ló ń tẹ̀ pé á dìbò fún o, kì í ṣẹgbẹ́ òṣèlú APC rárá. Ìwé ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ògùn ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fà jáde láàárọ̀ yìí o.
Ó jáfẹ́lẹ́ yìí ká fi súnmọ́ àwọn aráalé. Tá a bá wojú aago wa, aago 8 ó ti kù ìṣẹ́jú 5 báyìí láti ìkànnì wa níbí. Ká súnmọ́ àwọn aráalé, ká sì sí ojú òpó ọ̀hún kalẹ̀ ní ọ̀rọ̀ kò bá lẹ́jọ́ nú. A ti sí ojú òpó ọ̀hún kalẹ̀ náà nù: 07047700064, 07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, hello, ẹ káàárọ̀. Hello, 07047700064. Ẹ sì lè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí ojú òpó ayélujára CFM Òkèhò, CFM Òkèhò. Ẹ lè fi ṣọwọ́ sí ojú òpó ayélujára tàbí ẹ lè fi sí ojú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ ṣò kábà yín kà omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o, Abẹ́rẹ́ kéré.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Yẹmi.
Ẹ káàárọ̀ sir.
Tẹnugbó bí ọ̀wọ́ o.
Àmín, àmín.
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 Kò ní bàjẹ́.
Àmín.
Nílẹ̀ Ọ̀yọ́ àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Àmín.
Ẹ sọ Àfọlábí bàbá àdúgbò ló ń sọ̀rọ̀ látàdó àwáyé.
Ẹ káàárọ̀ sir.
Ẹ kú ètò. Ẹ lórílẹ̀-èdè yìí bó ṣe ń lọ, láti má dé ìnẹ̀pẹ̀nu, láti má parọ́ fúnra ra wa. A nídìí àti wo ibi tẹ́nìkan ti jáde wá, bóyá ẹ̀sìn ni o tàbẹ́yà. Lọ́wọ́ ìgbà tó jẹ́ pé àkọmọ ní orí orílẹ̀-èdè yìí ó ti so wá papọ̀. Tí a bá sì kọ́ á rí wípé gbogbo wa ọ̀kan náà ni wá, àtàwùsá ni o, àti Ìgbò ni o, àti Yorùbá ni o, ẹyọ̀kan ni wá. Tá a bá tún wá wo ìṣèjọba aláàrẹ ẹbí abàṣẹwàá tá a yálò láti Amẹ́ríkà, wọn ò ń fìyẹn ṣe. Tẹ́gbẹ́ kan bá wọlé ń sìnú sáà kan, ẹ wo Joe Biden láìpẹ́ yìí, kò lójú ọdún 4 lọ tí Trump tún fi gbà á padà. Wọ́n ti dìbò yọ Trump lẹ́ẹ̀kan, sáà ẹlẹ́ẹ̀kejì wọ́n tún pè padà ń gbà wọn rí i pé ìṣèjọba rẹ̀ jẹ́ káwọn tún wò lẹ́lẹ́ẹ̀kejì yìí wò. Tó bó ṣe yẹ kó máa rí nìyẹn.
Ṣùgbọ́n tá a bá ti ń wọ ẹlẹ́sìn mẹ̀sìn tàbí ibi tó ń kálukú ti jáde wá tàbẹ́gbẹ́ mi lẹ́gbẹ́ lágbájá, orílẹ̀-èdè yìí á lè tẹ̀síwájú o. Kọlọ́mbà ṣe 2027 yìí, ẹni yóò tí ó bá débẹ̀ kó ṣamọ̀nà orílẹ̀-èdè yìí ni. Ọlọ́run ní ká máa bẹ̀, ìṣe pé ká máa fẹ̀sìn ṣe tàbẹ́yà.
Ẹ ṣé o.
Ẹ ṣàfọlá bàbá.
Ẹ ṣé bàbá àtúntò. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú ọ̀kan ọjọ́ kan àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ́ yín láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Adébáyọ̀ látàrí dòròkè.
Kí lẹ pe orúkọ yín mà?
Adébáyọ̀ látàrí dòròkè.
À ń gbọ́ yín o.
Èmi kàn ní kí yín náà ni o.
Ẹ ṣé o, àwa náà ń kí yín o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lu ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ́ yín. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ọlárẹ̀wájú olóyìnbó Adó Àwáyé.
Ẹ káàárọ̀ o, bàbá.
Yẹmí yọ̀ọ́dà fún yín o.
Àmín.
Mo kí ọlọ́lá jùlọ nípínlẹ̀ Ọ̀yọ́ fún gbogbo iṣẹ́ àṣetì tí wọ́n láwọn ó ṣe. Mo rọ̀ wọ́n, wọ́n parí ẹ̀, ojú òní tì í, kò ní tì wá.
Àmín Ọlọ́run.
Òkè Ògùn lápapọ̀ ò ní dàrú. Kọ́ mà wá gbàgbé ọ̀nà Ìgànnẹ́ sádó Àwáyé gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe kó tó dìbò. Àtọ̀nẹ́ Adó Àwáyé sí ìlú àti òkè o. A gbọ́ pé ń ṣe ọ̀nà ẹ̀tọ́ kákà lọ, ó ti ṣe tòkè o lọ o, kò ní bàjẹ́. Kọ́ má gbàgbé àdéhùn Ìgànnẹ́ sádó Àwáyé o.
Ẹ ṣé o.
Kò ní bàjẹ́ o, ó ṣé o.
Ẹ ṣé bàbá olóyìnbó. 070477064 lójú òpó ayélujára. Alákà Saheed wọ́n kí wa láàárọ̀ yìí, bẹ́ẹ̀ ni Arówóduyè Gafar wọ́n kí wa, Adéyẹmọ Adélékè àwọn náà wọ́n kí wa ní ojú òpó ayélujára, Adéwuyè Sakiru wọ́n kí wa ní ojú òpó ayélujára, Sarah Ọláìwé àwọn náà wọ́n kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú, ẹ kú ojúmọ́ o.
Hello.
Ẹ káàárọ̀ sà o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè o?
Saheed Ọ̀sẹ̀ olùkọ́ mi, mo pẹ́ láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ sà.
Yes sir. Ẹ rí lórí ọ̀rọ̀ Bello Turji. Ẹ rí i pé ní láti 2009 tí ọ̀rọ̀ insecurity àti banditry gẹ́gẹ́ ti ṣẹlẹ̀ ní North East àti part of North West. Ní gbogbo ọmọ Nàìjíríà ti sọ pé àwọn aráàlú mú àwọn tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà. Ṣùgbọ́n kudos to Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ rí i pé gbà tí wọ́n yan National Security Adviser, ọmọ pàtì bẹ̀ẹ́ ni NSA Ribadu, chief of defence staff ọmọ northern ni, minister for defence ọmọ ọbẹ̀ ni, state minister for defence ọmọ ọbẹ̀, former governor ọbẹ̀ kan ló ṣe jẹ́ kẹ́yàdá state for minister for defence or minister for defence.
Matawalle,
Matawalle, Bello Matawalle, yes. Tó dẹ̀ lu ọgbọ́n àti náà láti sọ pé àwọn èèyàn yìí á mú wọn. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ owó ní federal government ti next month since 2009 lórí ọ̀rọ̀ security. Òun fẹ́ jẹ́ kí Nàìjíríà wọn lọ́dẹ́gbẹ̀ nǹkan wọn náà. Ìjọba wo àwọn kan ní northern and sin bí àwọn ẹrú báyìí gẹ̀gẹ̀ tó ń kó kọ́kẹ́ Tinubu àgbélébù pé Tinubu ọ̀dà, Tinubu òsè, Tinubu mọ̀. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ta kàkílẹ̀ ẹ̀gẹ́ ti tó láti lè jẹ́ pé kí wọ́n wó ojútùú sí ọ̀rọ̀ security ní northern. Òun ló dẹ̀ gbú rìsọ́ọ̀tì Bello tó jí wá tó lóun fi gbogbo òkè ògùn lẹ̀, kìí sóhun nìkan àti àwọn tó kù kí Nàìjíríà máa lè tẹ̀síwájú. Ọlọ́run jẹ́ káwa sọ̀ sí, Ọlọ́run jẹ́ ká síwájú náà sọ̀ sí, inshallah. Láti ọ̀fẹ́ wọn láti sẹ́yìn.
Ẹ ṣé o láti ìlú Ìṣẹ́yìn. Lójú òpó ayélujára, ìtìsí olórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun wọ́n ń kí wa láàárọ̀ yìí. Matthew Adébáyọ̀ Ọlálẹ́rù wọ́n ń kí wa. Rafael àwọn náà wọ́n ń kí wa. Ìpàdé Dọ́lá Kàǹdé, ẹ̀kọ́ ojúmọ́. Amos Adébárè wọ́n ní ẹ̀kọ́ àárọ̀. Hello, hello.
Káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o. Hello. 070477064, 070477064 lójú òpó tó lu kọ́ tí ó lu sí ọ̀dọ̀ wa níbí láti bá wa pẹ̀kẹ́ lù ú. Hello, ẹ káàárọ̀ o. Hello. 070477064, 070477064 lójú òpó tí ó já sí ọ̀dọ̀ wa ń bí yìí. Ismail Aileru wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ismail Mumin àwọn náà wọ́n ń kí wa. Khalifa Kéwúlérè Ọlánrewájú wọ́n ní ẹ̀kọ́ ètò. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀, pé tó.
Bọ́ọ̀ ló ń ṣètò, orúkọ yín?
Àárí owó Muftahu láti sẹ́yìn.
Ẹ káàárọ̀ sà bàbá.
Iléeṣẹ́ yóò ní jóná lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Nípa ọ̀rọ̀ ọmọ Làtífá tó gba kò ní ibi èdè English. Ó yẹ kíjọba ọjà lọ́nà gidi ni. Torí ó gbé ọkọ̀ orílẹ̀-èdè wa lárugẹ, ó gbé ọkọ̀ stéètì wa lárugẹ, ó gbé ọkọ̀ local government tó ti wá, ó gbé lárugẹ. Débi rẹ̀ náà ni bàbá wa gbé àti wọn lọ fún ní tẹ́tọ̀ tó sọ bàbá di kẹyìn òmò káàkiri àgbáyé. Kíjọba ó ṣègbésẹ̀ lórí òun bí wọ́n ṣe ṣe dáwọn eléré bọ́ọ̀lù lọ́lá. Kọ́dọ̀ yẹ kí tiẹ̀ tún ju ti àwọn agbábọ́ọ̀lù lọ.
Ẹ ṣé o. 070477064, 070477064, 070477064. Ìyanu Olúwa Adéròjú wọ́n ń kí wa lójú òpó ayélujára. Ibrahim Ahmad wọ́n ń kí wa. Bẹ́ẹ̀ ni Mubarak Anífowóṣe Kọ́ǹdé wọ́n ń kí wa láàárọ̀ yìí. Ẹ̀lú ẹ káàárọ̀ o.
Àlàáfíà fún yín.
Àlàáfíà ni o.
Olúwa Ọlọ́run Olódùmarè ó máa pẹ̀lú wa.
Àmín.
Àní dààmú.
Àmín.
Ìgbéga fẹ́ bẹ àwa Yorùbá.
Orúkọ yín sà, ẹ ti sọ orúkọ yín fún wa.
Asanya Adébọ̀wálé ló kọ mi.
Láti ìlú òòsà.
Láti ìlú Òkè o.
À ń gbọ́ yín sà.
Wọ́n fẹ́ bẹ àwa Yorùbá kákádàtọ̀ wa pọ̀ ó lè wú dáadáa tá a bá ti Tinubu lẹ́yìn táwọn ẹ̀yà míì bá gba ìjọba yìí a lè rí gbàbọ̀rọ̀ mọ́ o. Ọ̀ká kó òṣèlú sẹ́gbẹ́ kan, Buhari lọ́dún 8 táwọn àtàbá ní kí Tinubu kó mẹ́ 2027 tá a tún lo òṣèlú níjẹ́ ò látún débẹ̀ mọ́. Káró èmi èso olóṣèlú o, káró o, ṣùgbọ́n ká fún lọ́dún 8 rẹ̀ kó pé káwa Yorùbá mọ̀ pé àjẹ tiwa náà àkó ń bẹ̀.
Ẹ ṣé o.
Ní dààmú.
Ẹ ṣé o, àmín, ẹ ṣé o. 070477064, 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ sọ.
Ẹ káàárọ̀ sà, Abrosid.
Abrosid, agenda láti àdúgbò àgbẹ̀ ọlọ́mọdé lòdì sáájú.
Ẹ káàárọ̀ sà.
Àti yẹn kúṣẹ́, akọ̀rọ̀ lọ àdídàmú lágbára lọ́lẹ́fẹ́ ní bàjẹ́ lóṣù ní bàjẹ́ ńbẹ.
Àmín o.
Lórí ọ̀rọ̀ Bello tọ́jú yẹn, gẹ́gẹ́ bí bàbá Mr. Saheed ọ̀sẹ̀ àdúrà sọ, bọ́ọ̀ ṣe rí náà nìyẹn. Láti bàbá Tinubu, wọ́n ti mọ báwo ni ẹgbẹ́ kọ̀ọ̀kan igun kọ̀ọ̀kan báwo ló ṣe wà fún kó ti pé wọ́n yín àwọn èèyàn sórí àléfà. Tó náà lèmi máa fi ń sọ náà. Ó ti bẹ̀rẹ̀ tí bàbá sọ tọ́ níìsì nípa àwọn tá a gédè bàbá tá à ń dín sí ààrẹ fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ fòye gbé nǹkan tó ń lọ. Ká gbárùkù sí bàbá, ká fàdúrà ká fẹ̀rẹ̀ wọn lọ́wọ́ kí wọ́n lè bà láti yọrí. Ẹ rí i pé Wàsíù Akínwálé náà tóun náà tó jẹ Akínwálé lẹ́kọ̀ọ́ pé kóun náà tó Wàsíù dá náà. So olórí ẹ̀sọ́ èyí náà wù gbèsè tí wọ́n gbé. Ẹ rí i pé lẹ́kọ̀ọ́ àwọn ti rí bẹ́ẹ̀ tí báyìí báyìí wọ́n ra àwọn tó rọ ẹni yẹn. Irú àwọn tí bàbá yẹn fún ìlú bẹ́ẹ̀ náà nísìn, irú bẹ́ẹ̀ ló tọ́jú táwọn ti pé ọlọ́run tí wọ́n ti léde náà nísìn tipẹ́tipẹ́. Tó tóun náà tí wọ́n tún bá wọn náà sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, àwọn tó tún kù náà tí wọ́n bá ti gbogbo wọn sọ tó ètò ààbò tó níbẹ̀ yẹn náà, òun náà padà dùn tó jẹ́ pé agbára àwọn agbófinró padà ká wọn bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó pé kò kàn mí kò kàn mí tó náà padà tẹ̀ ní tó padà tẹ̀ ní fún ilé àbúrò nìkan wa o. Ọmọ tó dẹ̀ gba àkọ́kẹ́ níbi èdè òyìnbó tó àti àwọn ẹbí rẹ̀ wọ́n kó àṣeyọrí. Àti òun náà àtàwọn olùkọ́ tó kópa lórí ọmọ yẹn tó fi láṣeyọrí àti wọn. Tó bá wá rí bẹ́ẹ̀, àrò ìjọba tó bá gbé lárugẹ jù báwọn lọ, Ọlọ́run ràn wá lọ́wọ́. Àti àníkà bá fẹ́ràn àwọn ìjọba lọ́wọ́, Ọlọ́run kan láti wá tàwọn náà àti ẹkú iṣẹ́.
Ẹ ṣé o Saheed, ẹ ṣé Mr. Láti ìlú Ṣakí.
Mr. Saheed.
Ṣé Saheed?
Saheed ọ̀fẹ́yàwó àbí kaná pọ̀rọ̀pọ̀rọ̀?
Kì í ṣe Saheed. Yes, láti sẹ́yìn ni Saheed.
Ok.
Wọ́n sà ti mọ̀.
Wọ́n ti kí ẹ ṣeun, adúpẹ́, akínyìn àlòyìn lọ́gọ̀ọ́ ẹnu.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. A ní ìpè méjì sí láti gbé kó tó di pé àtàtàkùnṣẹ̀ ní abala tá a wà yìí. Hello, ẹ káàárọ̀ o. Hello, lójú òpó ayélujára Akíntúndé Sulaiman. Hello, Akíntúndé Sulaiman wọ́n ń kí wa láàárọ̀ yìí. Alhaji Ládé láti ìlú Òkè o. Bẹ́ẹ̀ ni Sodiq Jamiu wọ́n ń kí wa láàárọ̀ yìí. 070477064. Yusuf Taofik Awáyéwá ṣerere, àwọn náà wọ́n ti kí wa. Hello, 070477064. Abrosid agenda òun ni ẹ̀ẹ́dẹ̀ kan láti ìlú Ṣakí. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Àti àkóhùn láti ọ̀pọ̀ yóò ní dàrú.
Àmín Ọlọ́run.
Mr. Sípò nígbìlẹ̀.
Àmín.
Bàṣúmi máa fi ṣùkùn àti òṣèlú láti nǹkan.
Láti ìlú Ọ̀kàkà, à ń gbọ́ yín sà.
Aké ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn ojú ọ̀nà tí wọ́n gbé jáde, Ọlọ́run kó dákun kó bá wa ṣe, kó jẹ́ kọjá sí ìṣe ní kọ̀pẹ́kọ̀pẹ́. Ara àwọn ọ̀gbìnrin wọn táwọn retí náà ni pé àti ìlú wọn ara àwọn wọn táwọn máa rí náà, kọ́lọ́run kó jẹ́ fún láti ọ̀rẹ́ ayọ̀.
Àmín.
Lórí ọ̀rọ̀ ìjọba àpapọ̀, lé ìjọba àpapọ̀ àlè wọn fún bẹ́ẹ̀, àmọ́ nǹkan tí wọ́n ń ṣe tó ìṣèjọba wọn fi ń mẹ́hẹ̀ẹ́ là ń bá wọn sọ pé kí wọ́n ṣe àwọn àtúnṣe kí ìṣèjọba wọn kó lè rọ àti mẹ̀kúnnù àti táríkà tó lówó kó lè rọ̀ wá lọ́rùn, torí ládùúgbò wa ń bè báyìí àti ìrà àwọn ọwọ́jà wọn tó látara pé àwọn nǹkan bí ètò ọrọ̀ ajé wa tó mẹ́hẹ̀ ni ọ̀rọ̀ epo ni tó àwọn kẹ̀kẹ́ yẹn kí wọ́n dàkún kan bá wa ṣe tí ìṣèjọba wọn bá ti rọrùn, àá ìṣèjọba bó ṣe rọrùn òun náà lọ́ kàǹpé ara rẹ̀, ẹni yìí òun náà dáa tún gbà padà sípò. Kò sẹ́nìkan tí ó yẹ ìṣèjọba wọn tí ó yẹ lò tó Ọlọ́run tó bá wọn gbọ́n wọlé Ọlọ́run.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Lọ́rùn.
Má forí ṣòpin láti ìlú Ọ̀kàkà, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká bomila díẹ̀ ní kékeré, ká wá lọ sí abala tó kàn. Ẹ kó kalẹ̀. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
SIP 89.1 FM.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣáà ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1 ẹ máa gbọ́.
Rédíò wo ló mi ìlú mi ilẹ̀ títí? Zip FM sá lórúkọ rẹ̀ tó jẹ́. Owó Ọlọ́run ló fi wá ságbà ọ̀jẹ̀. Níbi ká ṣètò tó nítumọ̀ àwa ni. Ìròyìn àsìkò tí ò láfiwé àwa ni. Àṣà ẹ̀fẹ̀ ìmọ̀ràn tó wà pa àwa ni. Eré ìdárayá lóríṣiríṣi àwa ni. Orin àti ìlú tó dùn tó ṣe gbọ́ létí àwa ni. Ẹ má forí adẹ́tùwé tàti òru láyé. Olókìtì bí ọbọ̀ òsì nígbò. Zip FM ṣáwáṣá lọ̀gá ẹgbẹ́ fún. Tẹ́ bá polówó ọjà yín ní Zip FM yìí ó dájú. Wàràwàrà lọ́jà yín má ta ó dájú. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún o. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Ìsí àlọ́kẹ́ òṣòwò sálàmú lẹ́sí. Kébí wọn dà mọ́ fọwọ́ sọ̀yà bóun ṣàlàyé ń gbà o. 89.1 ṣe bá wà ṣàlàgbà wọn. Zip FM ló milẹ̀ máwọn tí ò yé tí wọn ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ páwọn aṣàlàgbàdé fún. Zip FM 89.1 àwa yàtọ̀ sáwọn rédíò tó ń dún sínú.
Lèkélèké gbàràdá aláṣọ funfun, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, ọba gbogbo wọn. Ẹ káàbọ̀ padà níbi tí a ti rọra ṣẹ́mi mu ní kékeré. Abala tá a dé yìí òun ni abala tá a ti jọ sọ̀rọ̀ nípa ètò ààbò. Kí ló ń ṣẹlẹ̀ nípa ètò ààbò ní ìlú yín? Kí ló ń ṣẹlẹ̀ nípa ètò ààbò ní ìletò yín? Kí ló ń ṣẹlẹ̀ nípa ètò ààbò ní inú ilé yín àti ní àyíká yín? Ẹ jẹ́ ká jọ sọ ọ́, ẹ jẹ́ ká jọ ṣe é. Àwọn àgbà ní nǹkan tá a bá lè mójú kúrò níbẹ̀ á mójú tó ni. Torí pé ètò ààbò ó ní ṣe pẹ̀lú okùn ẹ̀mí. Tètò ààbò bá ti mẹ́hẹ, ó lágbára o. Ẹ jẹ́ ká jọ gba àwọn ẹlẹ́ṣọ́ ààbò wa nímọ̀ràn. Ọ̀rọ̀ nípa ètò ààbò ló jẹ wá lógún lábala tá a wà yìí.
Kì í ṣe kíkí tàbí ká máa sọ̀rọ̀ míì. 070477064 lójú òpó tí ẹ sì fi bá wa pẹ̀kẹ́lù, 070477064. Hello, ẹ káàárọ̀ o. 070477064, 070477064. Hello, ẹ kú ojúmọ́ o. 070477064, 070477064, òun ni ojú òpó tí ẹ fi bá wa dá sí. Hello, ẹ káàárọ̀ o.
Kò ní wọ́n.
Ẹ káàárọ̀ sá o.
A kú ètò.
Yes sir.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ mà.
Ọkùnrin akiri ẹkú iṣẹ́ o.
Ẹ káàárọ̀ o.
Olú ọmọ àfọyín sọ àlejò náà mà rìn lórúkọ Jésù.
Àmín.
Wọn ní jí lédè o.
Àmín.
Ìyá Samuel láti pàpó.
Ẹ káàárọ̀ mà.
Gẹ́gẹ́ bí àwọn àgbà kan sọ pé iṣu àtẹnumọ́, wọ́n ní kì í jóná. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn ọ̀rọ̀ tá à ń sọ ká sì tí mẹ́nu kúrò ń bẹ̀. A rí i pé òjò tí ń tún ti ń bọ̀ wá. Ẹ̀gbọ́n àwọn kọ́ńsù wa ti òkè ò ti ìtẹ̀síwájú kí wọ́n jọ kí wọ́n mójútó ọ̀nà ìlérò sí òkè ò, ìlérò àbí ìpàkó sí òkè ò, ìpàkó sí ìlérò tí wọ́n bá wa ṣe. Gbogbo àwọn ọ̀nà tó sì wà lórí ìgboro gan tó ti bàjẹ́, pàápàá jùlọ gádà kan ń bẹ nínú ìgboro ìlú Ìpàpó nínú ọjà Ọbádá. Gádà yẹn ó ti bàjẹ́ gan ni o. Tẹ́lẹ̀ pé gbogbo àwọn tó wà níbi ẹ̀gbẹ́ rẹ̀ tí wọ́n ń tajà wọn ò lè dúró níbẹ̀ ta ọjà mọ́. Á rọ àwọn ìjọba wa kí wọ́n jọ kí wọ́n ṣàánú wa. Àwọn náà la sádìbò yẹn kí wọ́n ṣàánú wa torí ọdún 4 ó ti ń tẹ́lẹ̀ nìyẹn o. Ohun tá a bá ṣe òun náà láti o. A sọ nípa tiwọn o. Ẹ bá wa sọ fún wọn kí wọ́n ṣàánú wa o.
Ẹ ṣe ìyá Samuel láti ìlú Ìpàpó, wọ́n ti ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ ọ̀hún. Àwọn tó wà ní ipò ìjọba wọ́n ń gbọ́ yín. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ọláyẹmí ló ń sọ̀rọ̀ àtàrí tó òkè.
À ń gbọ́ yín sà.
A kí Mr. Ọláyẹmí Oyèlékè.
Ẹ ṣeun jàre olókọ mi.
A sì kí bàbá àwọn ọmọdé náà.
Ará ilé rẹ̀ wájà.
Ẹ̀yin.
Ẹ má dà lóhùn, ìwò para alẹ́ wájà kò gbọ́gbà tẹ kí òun náà báyìí o.
Mo ti
Bàbá àwọn ọmọdé, a kí ẹ̀yin bàbá àwọn ọmọdé, a kí yín.
Ẹ ṣé sà o.
Ara rẹ̀ gbóná bíi.
Èwo ni gbígbóná ara àwọn gbọ́ngbà wọn kí mi.
À ń gbọ́ yìí.
Ọlọ́run máa fún
Bí wọ́n bá ti kí ọ tí wọ́n ti ké mi náà nìyẹn.
A jẹ́ kí ọ̀gá tó ń lé iṣẹ́ iná.
Olúwa ṣeun. Bàbá ń gbọ́ o.
Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ sí ni wípé nípa ètò ààbò, àwa náà là á pa á mọ́ sílẹ̀ kó tó di wípé tá a bá ń parí pé ìjọba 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 àgáàdán wa pa dúkìá wa mọ́ná níwọ̀nba tí agbára bá palẹ̀ rẹ̀ ọ̀fẹ́. Torí mi tí ayé ń lọ nísìnyí tí a bá gbàgbé nǹkan síta pẹ́rẹ́ tí ìjọba máa fi mọ́ àlè bá mọ́ òun. Àbí tí wọ́n gbàgbé síta ìjọba náà bá palẹ̀ rẹ̀ mọ́.
Ó ti dà.
Ìjọba náà bá palẹ̀ rẹ̀ mọ́ òun. Tó ká máa fi dúkìá wa ká máa fi tàfọ̀là bí ká máa pẹ́ àmọ́ gbàgbé kí ní ìrìn rí mọ́. Tó ẹ̀rùn fún wa ṣe. Nípa ètò ọ̀nà wa, à ń kí àwọn ìjọba wọn ń gbìyànjú tó níwọ̀n bá ti ara náà fọlágbá gbogbo àwọn ni wọ́n bá pàṣẹ láti ìlú zero òkè ò láàrin gba ìwọ̀nba òkè ọ̀rọ̀ sí ni wọ́n bá pàṣẹ, ṣùgbọ́n a kí wọn kí wọ́n tó fún ìgbìyànjú kún gbìyànjú wọn. Ọlọ́run máa fún wọn ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Àti ẹ̀yin náà.
Ẹ ṣé ẹ ṣé sà o. 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa dá sí ọ̀rọ̀ nípa ètò ààbò. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Ìṣẹ́gun ní sọ̀rọ̀ látòkè.
Láti lókè wà ń gbọ́ yín sà.
Ọ̀nà ìkẹ́ wà ní ọ̀nà karòrè tá a fi lọ jáde sílé o. Ọ̀nà yẹn jáde lọ títí yẹn ti fẹ́ já tín. Ká tó débi ilé iṣẹ́ gàrí yẹn.
Ọ̀dà àwọn tó wà ń bẹ̀ wọ́n ti gbọ́ o. 070477064, 070477064. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Àdìpẹ́ láti sẹ́mi ilé ni o. Ìkànnì ọ̀nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀mọ̀ tí mo kàn fẹ́ gba àwọn ìjọba wa ni pé ọ̀nà tó lọ láti sẹ́mi láti gáràjì sẹ́mi tó fi dé Arárọ̀mí, ẹ̀jọ̀ kan bá wa mójútó ọ̀nà yẹn náà ló fi jẹ́ Ọrọ̀ ajé gbogbo ìlú yìí, ẹ jọ̀ọ́.
Ó dáa, àwọn tí ọ̀rọ̀ kàn wọ́n ti gbọ́. A ní ìpè bíi méjì tàbí mẹ́ta tó bá yára láti tètè wọlé. Hello, ẹ káàárọ̀. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Orúkọ mi ni Àyẹ́gbèmí Yọ̀kìn láti ìlú Làjòkè.
À ń gbọ́ yín sà.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa rọ àwọn ìjọba wa, ọ̀nà ìlérò sí Ìlàjì, ọ̀nà yẹn ó ti wọ́ sí pé ìlú, pàápàá jùlọ ńgbà tó jòdè yìí ó lágbára, àti Ìwéré sí Ìlàjì, ọ̀nà yẹn kò sí tó nǹkan kan síra wọn. Wọ́n dákun kí wọ́n rẹ̀ wá lọ́wọ́ tó kó àríbí kọjá lọ. Gbogbo àwọn tó ń lo kó gan, Ọlọ́run dákun má pààyàn sí wa lọ́rùn. Tó ọ̀nà ọ̀làbàtà yẹn, kí wọ́n dákun, kí wọ́n jọ, kí wọ́n wá wò, kí wọ́n bá mójútó. Arọ̀ wọn, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n dákun, kí wọ́n ṣàánú wa.
Ẹ ṣé o.
Wọ́n ti gbọ́ yín báyìí.
070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú láàárọ̀ yìí.
Tó bá lè rí kan jó mọ́ sí i torí àkókò wa.
Hello, ẹ káàárọ̀.
Hello, sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Yes sir.
Orúkọ tèmi ni Ọjàsọmí Philip tí gbogbo èèyàn mọ̀ sí jẹ́ lọ sí Erégbè. Ọ̀rọ̀ ètò ààbò, Ọlọ́run kó ṣàánú wa. Adẹ̀bẹ̀ gbogbo àwọn onílé náà tí wọ́n kọ́lé tí kọ́tà gba wájú ilé wọn, káwọn náà kàn má kò síjọba tó ṣe mọ́ nísìnyí, káwọn gan gbárùkù ti nǹkan wa ni. Kọ́tà míì ti kún tó yẹ pé àgbàrá ò rí bi gbà lọ rárá, tó wá ń wọ́ ìdọ̀tí sójú títì. Káwọn onílé náà, káwọn náà gbìyànjú, wọ́n tíra láti ṣe é, wọ́n kó kọ́tà yẹn. Lábẹ́ bẹ́ẹ̀, a sì ń rọ gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò wa bí àwọn Àmọ̀tẹ́kùn, à ń kí wọn, wọ́n ń gbìyànjú gidi gan, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n mo tún gbà wọ́n nímọ̀ràn láti jẹ́ pé kí wọ́n mú iṣẹ́ wọn lókùnkúndùn, kí wọ́n mọ iṣẹ́ táwọn gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Gbogbo àwọn ọdẹ, wọ́n mọ iṣẹ́ táwọn gbà gẹ́gẹ́ bí iṣẹ́. Àyè fi ẹwà ṣe é, àyè fobìnrin ṣe é, wọ́n ṣe takuntakun. Iṣẹ́ ìlú ni wọ́n ń ṣe. Ọlọ́run sì máa kún wọn lọ́wọ́, Ọlọ́run máa ṣọ́ wọn. Àwọn tó ń ṣọ́ ọmọlàkejì, Ọlọ́run máa ṣọ́ àwọn náà. A bẹ̀ wọ́n, a sì rọ àwọn ìjọba wa náà pẹ̀lú àwọn tó jẹ́ aṣíwájú wa ní ìlú òkè ò. A bẹ̀ wọ́n, a rọ̀ wọ́n gidi gan, kí wọ́n gbárùkù sí àwọn ìjọba láti jẹ́ pé ètò ààbò kó má ṣe mẹ́ẹ̀. Jẹlọ sí Erégbè ló ń sọ̀rọ̀.
Ẹ ṣé sà. Ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí nítorí àsìkò wa, a sì tún ní àwọn iṣẹ́ kan àti ọ̀kan àti èkejì tí a ní láti jẹ́ fún ẹ̀yin aráalé. Ní báyìí, a ó máa fẹlẹ́ yìí ṣe lọ, àbí ó ṣe ní mo wí?
Ẹ ká máa dúpẹ́ lọ́wọ́ oníyàn, ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́bẹ̀, ká sì dúpẹ́ lọ́wọ́ àwa tá a bá wa fìfẹ́ jẹ́ náà pé ẹ máa ṣeun tẹ́ ẹ bá wa wojú bí ọbẹ̀ ṣe rí, tẹ́ ẹ máìndì, tẹ́ ẹ bá wa fìfẹ́ gbà bẹ́ẹ̀.
Wọ́n fi ìfẹ́ kó mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni o, títí àárọ̀ láti ẹ tún máa pàdé àwa àti àwọn akin ẹgbẹ́ wa lórí àkọ́tún ètò Àjímúná ní tó bá ti di àárọ̀ ọjọ́ Ọjọ́bọ̀ Thursday ní àárọ̀ ọ̀la. Ó lèmi Ọláyẹmí Òyelékè ni mò ń sọ wípé ọba àfinihàn fáyé mọ̀ lọ́lọ́run ọba lónìí àti lọ́jọ́ gbogbo. Gbogbo èmi àti gbogbo ẹ̀yin tẹ̀ ń fẹ́ mi, kọ́lọ́run ọba ó fi wá hàn fáyé ni o, kó má fi ayé hàn wá. Ire àtàánú nìkan ó mọ̀láyé gbà láti máa tọ̀ wá lẹ́yìn. Káfíìrì àtayọ̀ pàdé, ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n òun, gbogbo etí tó ń gbọ́ wa, ẹ jẹ́ a jọ fìpàdé sí alẹ́ òní lórí ètò Àṣà Àdáyébá. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di alẹ́ o. Ẹ kú kalẹ̀. Ojúlówó ohun tó yọnu ìdodo nídajì ara. Ship 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀. Ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ilé ẹ̀kọ́ Marad tó wà ní ìlú Òkèhò, wọ́n mà tún ti gbé tún ti dé o. Èyí ni láti fi tó gbogbo ẹ̀yin òbí àti alágbàtọ́ létí wípé ilé ẹ̀kọ́ Marad Glorious Academy èyí tó wà ní ìlú Òkèhò, wọ́n ti gbìnàyà, bẹ́ẹ̀ ni wọ́n ti wà ní sẹpẹ́ láti bẹ̀rẹ̀ ètò ìgbaniwọlé ilé ẹ̀kọ́ girama ìpele kínní, ìyẹn JSS 1, tí ìdánwò ìgbaniwọlé sí ilé ẹ̀kọ́ Marad Glorious Academy yóò sì wáyé ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ní déédéé aago 9 òwúrọ̀.
Ẹ ó rí fọ́ọ̀mù ìgbaniwọlé gbà ní ilé ẹ̀kọ́ Marad Glorious Academy Ìṣíà Òkè o, tí ọlùdé lẹ́sìn yóò sì gbìnàyà ní ilé ẹ̀kọ́ Marad Glorious Academy èyí tó wà ní Ìṣíà yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Ajé, ọjọ́ 11 oṣù kẹjọ ọdún 2025. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ máa pè sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08022312944 tàbí 08030409503 tàbí 0807410 462.
Sip 89.1 FM.
Alhamdulillahi, mi sanna sakiraaɓe am saka ono laatiɓe Fulɓe, mi waddani on haalaji ko laati haalaji belɗi dow suudu golle oɗo yarata yimɓe haji KOB Travel and Tours. Suudu golle makko oɗo laati e yara yimɓe e ayki haji e ayki umra ɗo yiɗi fuu, kuma ceede makko laataki ceede ɗuɗuɗe noon no yimɓe fuu waɗirta. Fa joni bo kadi ko neɗɗo yottake haji ɗum to jomum jooɗoto ɗum laataki to woɗɗidi aramu. Ngam ono saka ko laati sakiraaɓe am Fulɓe, oɗo laati Allah acci nana fuu ko mi haalata ɗo. E suudu golle makko on ɗo laati e woni Saki Ali Safura Medical Center, opposite NUD Primary School, Zango Saki. So an oɗo laati a yiɗi warugo fuu, a nodda e suudu golle ngol lamba muɗum ɗo 081332 8 6 11 19. Ka woni lamba suudu golle ngol ɗo o woodi Saki. Fa joni bo kun laatake Iseyin wonɗa fu, ko Iseyin yiɗa waɗugo mo fu, a wara Iseyin kama suudu golle makko ngol ɗo laati e woni Iseyin Amo Eniola Nigeria Limited makko Allah ɗum no laati Oluwole.